Bàbá, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àyàn ológo, agbẹ́yìnga fìforúkọ torí pé ẹni Ọlọ́run. Agbẹ́yìnga pé bá ṣe ń ké pè ilẹ̀ ń dáhùn, títóbi náà àwọn ọ̀run ṣe olú ẹgbẹ́ ọpẹ́ wa, olú ẹ wá gba yín wa. Agbẹ́yìnga torí pé ẹ̀yin Ọlọ́run fi wá sílẹ̀ ẹ̀sìn kan wa. Àyìn lógo pé ẹ̀yin Ọlọ́run nìkan ṣoṣo, ẹ̀yin lọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa. Agbẹ́yìnga fún oore ọ̀fẹ́ àti àánú yín, adúpẹ́ fún agbára yín, adúpẹ́ fún wàhálà yè yín, títóbi náà àwọn ọ̀run ṣe olú ẹgbẹ́ ọpẹ́ wa, olú ẹ wá gbà yín wa. Fún ọ̀rọ̀ iyebíye tẹ máa ń bọ̀ wá, tẹ fi máa ń kọ́ wa everyday, tẹ dẹ̀ ń rí ọwọ́ ẹ̀yin Ọlọ́run, ọ̀rọ̀ yẹn mú wa dúró nínú ẹ̀yin Ọlọ́run. Ọlọ́run àánú ó ṣe, olú ẹ wá gbà yín wa. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ ó ṣe, olú ẹgbẹ́ ọpẹ́ wa. Ọlọ́run májẹ̀mú, a dúpẹ́ fún ọ̀rọ̀ yín nínú ọdún tó kọjá. A rí ìwà láàyè, a rí ọwọ́ yín, a rí ìwà agbára yín, títóbi náà àwọn ọ̀run ó ṣe, olú ẹ wá gbà yín wa. Àti wá dé sínú ọdún yìí o láti wá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín, olú ẹ wá kọ́ wa. Fúnra yín látorí tẹ, olú ẹ kọ́ wa. Ẹ̀mí ìṣíníyè sínú ọ̀rọ̀ rẹ, olú ẹ gbé wọ̀ wá. Ẹ̀mí ìṣíníyè sínú ọ̀rọ̀ rẹ, olú ẹ fi ró wa. Ẹ̀mí ìṣíníyè sínú ọ̀rọ̀ yín, olú ẹ fi fún wa. Nípasẹ̀ ọ̀rọ̀ yín, olú ẹ sọ á di ọ̀tun, mú wa dàgbà nínú ẹ̀yin Ọlọ́run, mú wa tẹ̀síwájú nínú ẹ̀yin Ọlọ́run. Gbogbo ẹ̀mí aṣáko ọkọ̀ nínú ayé wa, ó yẹ gbiná sọnù. Gbogbo ẹ̀mí aṣáko ọkọ̀ nínú ayé wa, ó lẹ gbiná sọnù. Ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ yìí jẹ́ kó sèso gbà tó yẹ kó nípa àti ìpè nínú ọ̀rọ̀, olú ẹ lọ mú wa. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Ẹ jọ̀ọ́, ta ló lo iPhone yìí?
Rẹ̀mí.
Ló mà ẹ́?
Rẹ̀mí.
Ah, sísá Rẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ kéjọ́ mẹ́ta o.
Yes, ma.
Àwọn ọmọ mi kọ́? It is well with you.
Àlàáfíà ni.
Happy New Year, ma.
Same to you, ma.
Ẹ máa ṣọ̀pọ̀ Olúwa sí ma.
Amen, ma. Yes, ma. Ẹ ṣé gan.
Yes, ma. It is well with you.
Amen, ma.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọdún tó kọjá. Ọ̀rọ̀ yìí ló ṣe kí ni o, ló ń fún wa ní oore ọ̀fẹ́ àti àánú. Ọ̀rọ̀ yìí ló gbé wa ró, ọ̀rọ̀ yìí ló ń dì wá mú. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tá bá dẹ̀ dúró nínú ọ̀rọ̀ yẹn, ó máa ṣiṣẹ́ agbára nínú ayé wa. Mo sì gbàdúrà pé bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ń bẹ nínú ọdún tuntun yìí, ọ̀rọ̀ yìí á dì wá mú, á ṣe ohun tuntun nínú ayé wa, á fún wa ní ìsinmi káàkiri, á sì mú wa ṣe rere in the name of Jesus Christ. Tó náà mo fẹ́ ká máa apply ọ̀rọ̀ yẹn sínú ayé wa bá ṣe ń kà last year. Ọdún yìí náà, anything tá a bá ti ń kà, ká máa rí pé à ń ṣe kí ni o, à ń apply ẹ̀ fún ayé wa, á lè ṣe kí ni, á lè ṣiṣẹ́ agbára nínú ayé wa. Ọdún tó kọjá a ṣe Genesis to Genesis 1 to Genesis 13. À mú àwọn ọ̀rọ̀ Ọlọ́run sí. Ìta ṣe last year náà là ń sọ̀rọ̀ lórí kọ́lọ́run kó ṣe kí ni o, kó mú Lọ́ọ̀tì ayé wa kúrò, ká lè tẹ̀síwájú. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ń bẹ. Ọlọ́run á fi Lọ́ọ̀tì tó bá wa rìnrìn àjò ọdún tó kọjá kò ní bá wa rìn nínú ọdún in the name of Jesus Christ. Jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún àánú tá à ń rí gbà lórí òkè yìí. A dúpẹ́ lọ́wọ́ yín fúnra yín, ẹ̀ ń kọ́ wa nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin lógo pé ẹ̀ ń ṣí wa létí, ẹ̀ ń ṣí wa níyè nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Agbẹ́yìnga pé nípa ọ̀rọ̀ yìí ó ń gbé wa ró, ó ń sọ wá di aṣẹ́gun níwájú gbogbo ọ̀tá. Ó yá, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, a dúpẹ́, yìn lógo, agbẹ́yìnga orúkọ yín. Orúkọ ẹ̀yin Ọlọ́run, a dúpẹ́ pé ẹ̀yin ọba àwọn ọba, ẹ̀yin Olúwa àwọn olúwa. Kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ń gbé wa ró, ó ń dì wá mú, ó ń ṣẹ́gun fún wa, ó ń dá wa nídè. Nípasẹ̀ ọ̀rọ̀ yìí, àwa bákan náà mọ́. Tí ò bá jẹ́ ẹ̀yin Ọlọ́run, kí ni kí sẹ́lù wa kó máa wí? Títóbi náà àwọn ọ̀run ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Ọ̀rọ̀ ayé àyìn lógo fún àánú àti oore ọ̀fẹ́ yín. Agbẹ́yìnga fún agbára yín, a dúpẹ́ fún wà láàyè yín. Títóbi náà àwọn ọ̀run ó ṣé, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa gba yín wa lórí ọmọ wa, lórí aya wa, lórí ilé wa. Agbẹ́yìnga pé ọ̀rọ̀ yìí ti bùkún wa ní ọdún, bí ọ̀rọ̀ yìí ṣe bùkún wa ní ọdún tó kọjá. Àárẹ̀ adúpẹ́ pé agbára ọ̀rọ̀ yìí tó tú wa sílẹ̀, ó tú ìdílé wa sílẹ̀, ó tú àwọn wa sílẹ̀, ó tú ilé wa sílẹ̀. Àmọ́ rírì ẹ̀yin Ọlọ́run, ẹ ti oyè ohun tá a mọ̀, ẹ jẹ́ ká ti mọ̀ ọ́. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ṣe Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gbà yín wá, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wá.
Gbogbo ẹ̀ṣẹ̀ pátá, Olúwa wá dáríjì wá. Agbára máa lọ má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa gbé wọ̀ wá. Gbogbo ibi tá a ti mẹ́yàn Ọlọ́run bínú, Olúwa dáríjì wá, ṣàánú fún wa. Láti orí tẹ̀wá, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, àtàwa àtọmọ àtilé wa àtọkàn wa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́ kí ọkàn wa kó lè ṣe dé pẹ̀lú yín, ká lè rí ohun rere gbà ní wákàtí. Olúwa sọkàn á di mímọ́. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Ẹ já bèrè tíṣà ọdún ọ̀run. Tíṣà ọdún ọ̀run àtàwọn àtolùsọ àtolùgbọ́, Olúwa wá kọ́ wa. Tíṣà ọdún ọ̀run àtolùsọ àtolùgbọ́, Olúwa kọ́ wa. A surrender ayé wa sábẹ́ tẹríba ẹ̀kọ́ tí ò ní. Olúwa sọ̀kalẹ̀ fúnra yín, Olúwa wá kọ́ wa. Ẹ̀yin fúnra yín la fẹ́ rí, Olúwa kọ́ wa látòrí tiẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ jẹ́ kó sèso, kó ṣe rere nínú ayé wa. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo tẹríba o, ẹnìkọ̀ọ̀kan tẹríba níwájú ẹ̀yin Ọlọ́run. Àtolùsọ àtolùgbọ́ ní Olúwa wá kọ́ wa, Olúwa wá kọ́ wa. A fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ayé wa nínú ọdún yìí. A fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó gbé wa ró. A fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó tú wa sílẹ̀. A fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó bùkún wa. A fẹ́ kí ọ̀rọ̀ ẹ mú wa wà àlàáfíà pẹ̀lẹ́ ẹ̀yin Ọlọ́run. Nípasẹ̀ ọ̀rọ̀ yín, a fẹ́ ká bọ́ kúrò lọ́wọ́ gbogbogbò tó dì wá mú ṣinṣin, ká dé òmìnira kúrò lọ́wọ́ alágbára tó lóun ní já lọ. Ọ̀rọ̀ yín máa ń ṣe agbára, máa ń ṣètò sílẹ̀ ni. Ọlọ́run ọ̀rọ̀, Olúwa wá máa kọ́ wa nínú ọ̀rọ̀ yín nínú ọdún tuntun yìí. Máa fi ọ̀rọ̀ ẹ yé wa, máa fi òye ọ̀rọ̀ ẹ yé wa, máa kọ́ wa nínú ọ̀rọ̀ tá ọ̀tọ̀. Olúwa máa darí wa nínú gbogbo ìgbésẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ yín yìí sẹ́. Tá lè wà lábẹ́ ẹ̀kọ́ yín, jẹ́ kí ọkàn wa pàápàá kó dòmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jẹ́ káyé wa kó dòmìnira kúrò lọ́wọ́ gbogbo agbára tó dì wá mú ṣinṣin. Jẹ́ kí ìdílé wa, ọmọ, ọkọ máa yá mọ́ ní. Jẹ́ ká dòmìnira kúrò lọ́wọ́ gbogbo agbára tó lòun ní jẹ́ ká lọ. Olúwa gba gbogbo ògo, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere o. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè
wa káwa lè ṣe.
Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere. Jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ ṣe rere nínú ọdún yìí, nínú ẹ̀mí, nínú ara. Jẹ́ kí ọ̀rọ̀ yín kó máa gbénú mi, kó máa gbénú àwọn ọmọ mi àti ọkọ àtaya. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń gbénú wa, àti ṣe rere wa ò ní pẹ́. Ọ̀rọ̀ yín ló máa kọ́ wa gẹ́gẹ́ bí akọmọ̀nà wa. Olúwa máa kọ́ wa ìgbésẹ̀ tá a máa tọ̀. Àwa ṣe rere. Olúwa, mo fẹ́ ṣe rere nínú ọdún yìí, nínú ẹ̀yìn Ọlọ́run. Fẹ́ kí gbogbo ìdáwọ́lé mi kó yọ sí rere ní ọdún yìí ní àtàmì àtàwọn mi. Mo fẹ́ ní àlàáfíà káàkiri. Olúwa, kọ́ mi nínú ọ̀rọ̀ rẹ. Fi òye ọ̀rẹ́ máa bọ́ mi. Mi ò fẹ́ ka ọ̀rọ̀ ẹbí sórí lọ́dún yìí. Mo fẹ́ kà kó lè ṣe kí ni o, kó lè sèso nínú ayé mi. Jẹ́ kí ọ̀rẹ́ kó máa gbénu mi ká lè ṣe rere. Ó yẹ ẹjọ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, mo ké pè wákàtí. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó lè máa gbénu mi àti mi àtàmọ́ mi ká lè ṣeré nínú ọdún yìí. Ọlọ́run ọ̀rọ̀, mú ọ̀rọ̀ rẹ, Olúwa, mú ọ̀rọ̀ rẹ gbénu mi. Mi ò fẹ́ máa ka ọ̀rọ̀ yẹn lásán, mi ò fẹ́ máa gbọ́ lásán, mi ò fẹ́ máa kẹ́kọ̀ọ́ lásán. Mo fẹ́ kí àwọn ọ̀rọ̀ kó sèso, mi ò fẹ́ kà bí sórí mọ́. Mo fẹ́ kà pẹ̀lú agbára, kí agbára ọ̀rọ̀ yìí kó lè ṣe kí ni o, kó lè fara nínú ayé mi àti nínú ayé àmọ́ mi. Ọlọ́run ọ̀rọ̀, wọnú ayé wa. Ọlọ́run ọ̀rọ̀, wọnú mi. Ọlọ́run ọ̀rọ̀, wọnú ayé wa. Ọlọ́run ọ̀rọ̀, wọnú wa, wọnú wa, wọnú wa, wọnú wa. Àtàwọn àtọmọ wa, wọnú wa, wọnú wa, fi ọkàn ṣe ibùgbé. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó sèso nínú ayé wa. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Tó bá rí ní láṣẹ ẹ̀kọ́ ta kọ́ lórí Bible study yìí, à ń kẹ́kọ̀ọ́ lórí Abraham àti Lot, wọ́n ṣe kí ni o, Bí Lọ́ọ̀tì àti Abraham ṣe pínyà. Nígbà tí Lọ́ọ̀tì àti Abraham pínyà, òun ni Abraham tó mọ̀ pé òun ṣe kí ni o, òun wà nílẹ̀ ìlérí.
Last week we did a teaching on how on not until Lot departed from Abraham before Abraham could get to the promised land.
Tó náà la ṣe gbàdúrà ní last time yẹn pé kí Ọlọ́run kó pín Lọ́ọ̀tì níyà nínú ayé wa nínú ọdún tuntun yìí.
And that was why we prayed last week that God should separate us from every Lot that is in our life in this new year.
Amen.
Gbogbo Lọ́ọ̀tì tó ń bá wa rìn, tó ń bá ọmọ wa rìn, tó ń bá ọkọ wa rìn, tó ń bá àpapà rìn, tó jẹ́ kí ìlérí Ọlọ́run kó farahàn, òun la ṣe sọ láti pé kọ́lọ́run kó ṣe kí ni o, kó pín wọn níyà nínú ayé wa ká lè nísinmi.
Pín wọn níyà.
And that was why we pray that every Lot in our lives, in the lives of our children, that God should separate us from those lots so that our life, our soul can have rest.
Tí Lọ́ọ̀tì ò bá kúrò nínú ayé èèyàn, èèyàn ò ní lè tẹ̀síwájú.
If this Lot doesn't leave our life, we will not be able to progress.
Lọ́ọ̀tì ẹ máa ń fa ọ̀pọ̀lọpọ̀ èèyàn sẹ́yìn, kò ń jẹ́ kéèyàn ní tẹ̀síwájú.
If this Lot does not depart from our lives, we will not be able to progress.
Òun náà ló ṣe dá fọ́mọ Ọlọ́run all the time láti máa gbàdúrà, Lọ́ọ̀tì wo ló wà nínú ayé mi, tó wà nínú ayé àmọ́ mi, tó wà nínú ayé ọkọ mi, tó jẹ́ ká tẹ̀síwájú?
And that is why it is very important for us as children of God that we need to pray that every Lot in my life, in the life of my spouse, in the life of my children, that is not making us to progress,
Pé kọ́lọ́run kó pín wọn níyà nínú ayé wa.
that God should separate us from them.
Amen.
Àwọn ẹ̀kọ́ tá a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, ní ọdún tó kọjá nìyẹn.
Those were some of the lessons that we learned last year.
Torí last week, fast and prayer la ṣe ní by this time last week.
This time last week, we were into prayers for the fasting and prayers for the new year.
Nǹkan tí èèyàn bá ń ṣe jù, Lọ́ọ̀tì ló jẹ́ nínú ayé èèyàn tó jẹ́ pé kò mú result gidi jáde.
If there's If there's anything that you're doing too much and has become a habit for you and it's not bringing much fruit for you, that thing has become a Lot in your life.
Mo ń bá ẹ̀rẹ̀ ọmọ kan sọ ní last week náà ni ó máa gbá bọ́ọ̀lù nínú TV, ó máa ti lọ síta lọ wo bọ́ọ̀lù, kò sígbà tó gbowó àkókò ẹ o bọ́ọ̀lù. Mo níjọ́ tó ti ń gba látọdún mélòó tó ti ń gba, kí ni result tó mú jáde? Kí lè rè torí nínú ẹ̀? Lọ́ọ̀tì ló jẹ́ nínú ayé ẹ̀, kò mú ayé ẹ̀ tẹ̀síwájú.
I was discussing with some youth last week. I said you will play virtual football on TV, you watch TV on TV, football on TV, you will still go out to pay to view football from viewing center. And you've been doing this for years. There is no progress that has gone to you. That is lots that you need to separate from.
Ohunkóhun tá a bá ti ṣe ní ọdún tó kọjá tó mú result jáde, Lọ́ọ̀tì ló jẹ́ nínú ayé wa.
Whatsoever we did this year that never brought any result to our life is Lot that we need to separate from.
A gbọ́dọ̀ bá Ọlọ́run sọ pé, Olúwa, mi ò fẹ́ kí Lọ́ọ̀tì bá mi rìn àjò ọdún yìí rárá.
We have to talk to God and say, "God, I do not want this Lot to work with me this year."
Ṣe mọ Lọ́ọ̀tì ẹlòmíràn ní Amẹ́ríkà yìí?
The Lot of some people in this country.
Kò sígbà tó bá dé sọ àti aṣọ tó wú tó ti nílé o, àti èyí tó wú tó ní wúlò fún ọ, wọ́n ṣáà máa ra aṣá ni, ojú wọn ò ní kúrò. Lọ́ọ̀tì ni.
There is no time they see clothes in at the boutique or in the mall that they will not buy. Even those ones that they will not even wear, they will just keep buying and keep buying.
Lọ́ọ̀tì ni.
It's a Lot.
Ẹ jẹ́ ká wo gbogbo nǹkan tó jẹ́ pé a máa ń waste àkókò sí, tá à ń waste owó sí, tó dẹ̀ fún wa ní good result. Ẹ jẹ́ ká pín wọn níyà nínú ayé wa nínú ọdún yìí.
Let us look at those things that will spend our income on, really much results to our life. These are things that are called lots that we need to separate from.
Tíyàn bá tẹ̀ jẹ́ pé èèyàn ń lògùn lórí àìsàn kan lọ́dún, lóṣooṣù, lọ́sẹ̀ẹ̀sẹ̀, Lọ́ọ̀tì ni. Èèyàn gbọ́dọ̀ gbàdúrà pé, Olúwa, mi ò fẹ́ kó bá mi rìn àjò ọdún yìí.
Even if you are spending money on medication concerning an ailment, you need to talk to God that, "God, this is Lot in my life. I do not want this thing to be with me in the new year," and that God should separate you from them.
Tí Lọ́ọ̀tì ayé wa ò bá kúrò,
If the Lot in our life do not leave,
májẹ̀mú tọ́lọ́run ní fún wa kò ní farahàn.
the covenant that God have for us will not come to manifestation.
Bí ó ṣe yẹ kọ́lọ́run bá wa sọ̀rọ̀, kò ní lè bá wa sọ̀rọ̀.
The way God ought to speak to us, God won't speak to us like that.
Ẹ wo ọkùnrin mìíràn, kí ni Lọ́ọ̀tì tiwọn? Ọtí mímu ni.
Some men, their own Lot is drunkenness.
Wọ́n bá ń ṣàlàyé fún ọ, wọ́n ní wọ́n ní àmú má pa, àmú má pa, kéèyàn má máa mú para náà sọ wọ́n ní kéèyàn má mutí. Lọ́ọ̀tì ni. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ò lè bá sọ̀rọ̀. Ọlọ́run ní ká kún fún ẹ̀mí mọ́, kì í ṣe ká kún fún wáìnì.
Some people, those people, when you talk to them, they say, "Oh, God didn't say we should not drink. It's just against drunkenness. The Bible says, filled with the Holy Spirit and not as of sweet wine."
Kí ni Lọ́ọ̀tì ayé ẹlòmíràn? Ó ní àgbèrè.
The Lot in the life of some people is fornication or adultery.
Ìbájẹ́ ọkùnrin, ìbájẹ́ obìnrin, èyí ẹni tó bá lọ́kọ lé, tó níyàwó lé, tó ti níta, ó ń para ẹ̀ díẹ̀díẹ̀ ni.
Be it a man or a woman, you have a wife in your house or a husband in a house. Now you're still running after men or other men or other women on the street. Such things always lead to destruction, and you need to separate from them.
Tẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mìíràn tó dúró tí iṣẹ́ ò tẹ̀síwájú, táyé ò tẹ̀síwájú, obìnrin tó ń kó kiri ni ìwò tó mọ ọmọ nǹkan tó wà níbẹ̀, bóyá àkekèé ni, bóyá ejò ni o, bóyá mami water ni o, ẹkọ̀ ń kórí sí i. Ìyàwó tó lòun dẹ̀ ti fún wọn ti wà nílé o, ó ń lọ kórí sí i. Ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ torí sínú wàhálà yẹn, wọ́n dá wọn dúró bí tó yẹ kán dé lọ́jọ́ tó ní wọn débẹ̀. Lọ́ọ̀tì ló jẹ́.
Some men or some women that are not making progress in their life is probably because of the fornication they are into. You see girlfriends outside, they don't even know if the girlfriend is a snake or a scorpion or even somebody from the underworld, from the river. They just keep putting going out with different types of ladies and adding more bondages to their life. That is Lot that you need to separate yourself from.
Ìgbà tí Abraham kúrò tó pínyà pẹ̀lú Lọ́ọ̀tì ní Genesis chapter 13 yẹn ní ayé Abraham tó tẹ̀síwájú.
When Abraham separated from Lot in the book of Genesis chapter 13, that was when the life of Abraham progressed.
Ẹ wá wo ìlérí tọ́lọ́run wá fún ní Genesis 13:14 yẹn. Mo máa like ibẹ̀. Ó ní Olúwa sì wí fún Abraham, Genesis 13 from verse 14.
If you look at what God now told him in the book of Genesis chapter 13, verse 14.
Ó ní Olúwa sì wí fún Abraham. Ó
He said, "And God said unto Abraham,"
lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán.
After Lot was departed from him,
Nígbà tí Lọ́ọ̀tì yà kúrò lọ́dọ̀ ẹ̀ tán, ẹgbọ́n o, ó tán ó pátápátá nìyẹn o.
After Lot was departed from him,
Nígbà tí ẹ̀ṣẹ̀ bá kúrò nínú ayé wa,
it is when sin leaves our life.
lẹ́yìn ìgbà tá a bá fi ẹ̀ṣẹ̀ tá à ń dá tó ń dùn mọ́ wa tá a bá fi sílẹ̀.
By the time we leave the sin that we are committing that is very, very sweet to us, it is until we leave
Ohun tá a dì mú yẹn tá a bá fi sílẹ̀ tán.
All those things that we are holding on to, it is when we stop or depart from them.
Ìgbà ẹni ìlérí, ó ní ìgbà ẹni ìlérí ṣe máa fà, ó ní gbé ojú ẹ sókè nísinsìnyí.
And that was when the promise was fulfilled. He said, "Look around from where you are right now.
Ó sì wò ó láti ibi tí ó gbé wà wá ní lọ.
And Look from where you are to the north and to the south,
Ìhà àríwá, ilẹ̀ gúúsù, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn.
To the north and south, to the east and west."
Àṣé Abraham ti wà nílẹ̀ ìmúṣẹ.
Abraham have been on in the land of fulfillment of promises,
But ẹ̀ṣẹ̀ ò jẹ́ kó ṣe kí ni o, kó mọ̀ pé òun wà níbẹ̀.
But sin did not allow him to know that he was already in the land of the fulfillment of his promises.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa náà, ó ti ṣe kí ni o, ó ti wà níbi tọ́lọ́run ti fẹ́ ṣe kí ni o, tó ti fẹ́ bùkún wa, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ò jẹ́ ká rí nígbà tọ́lọ́run ṣe kí ni o, tó ń fẹ́ bá ẹ̀ṣẹ̀ ò jẹ́ kọ́lọ́run bá a sọ̀rọ̀ pé òun báyìí ló yẹ kó ṣe kó làlùyọ. Ìrẹ́ ẹlòmíràn wà lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n Lọ́ọ̀tì ò jẹ́ kọ́lọ́run lè bá a sọ̀rọ̀.
So also some people are already where God have destined them, that their promises, that their miracles will be performed. But because of sin in their life, they did not see that God has already taken them to their destination. It is until we separate from all these things that we begin to see the manifestation of God's goodness in our life.
Kí ni Lọ́ọ̀tì tó ń bẹnu ayé mi ẹlòmíràn? Fàájì ayé yìí ni. Kò sí party tó ń ṣe tó ní lọ, kò sí aṣọ party tó ń pè tó ní rà.
What is the Lot in the life of some people is the pleasures of this world. There is no party they don't attend. There is no party clothes they don't buy.
Kò sí òde náà tó bá pè wọ́n sí wọn tiẹ̀ ní sọ pé àwọn ò ráyè o, wọ́n máa lọ ní torí fàájì ayé.
There's no party they call them for that they don't attend because they love the pleasures of this world.
Kí dẹ̀ ní Lọ́ọ̀tì ẹlòmíràn bá yẹ sọ ìbínú, ìjà, àrankàn, ìkorò ọkàn, àìlèdáríjì ni Lọ́ọ̀tì ní o.
What is a Lot in the life of some people is anger, fighting, keeping malice, grudges, bitterness of heart, jealousy, and envy are some of the Lot in the life or in the heart of some people.
A gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àwọn ìrìn yẹn kó bá wa rìnrìn àjò ọdún yìí.
We must not allow these things to work with us in this new year.
Ọlọ́run wa ó ní gbogbo ilẹ̀ tó rí nì, Ọlọ́run sọ fún Abraham ìlérí ẹ̀ nígbà tó ṣe kí tí Lọ́ọ̀tì pínyà, verse 15, ó ní gbogbo ilẹ̀ tó rí nì, ìwọ lèmi ò ṣàfi fún àti irú ọmọ rẹ láéláé.
And after Lot was departed from him, God told him in verse 15, "And all the land that you see, I will give to you and to all your offspring forever."
Ó lèmi yóò sì ṣe irú ọmọ rẹ bí erùpẹ̀ ilẹ̀. Ẹ̀wọ̀ ta ló lè ka erùpẹ̀ ilẹ̀?
He said, I will make your offspring like the dust of the earth.
Tó bẹ́ẹ̀ tó bá ṣe pé ènìyàn bá lè ka iye iyẹ̀pẹ̀ ilẹ̀, òun náà lá tó lè ka iye irú ọmọ rẹ pẹ̀lú.
Such that if anyone could count the dust of the earth, then your offspring could be counted.
Ẹ mọ àkókò tí Abraham ti wà lórí ilẹ̀ yẹn?
Do you know since when Abraham have been on this land?
Ṣùgbọ́n torí pé Lọ́ọ̀tì wà nínú ayé ẹ̀, kò jẹ́ kó rí ìmúṣẹ ìlérí yẹn. Ìlérí nìkan ló kàn rí, kò sí ìmúṣẹ.
But because Lot is just hearing promises of from God, but there was no fulfillment of these promises.
Nínú ayé ọ̀pọ̀lọpọ̀ wa náà,
So also in the lives of so many of us,
a ti ń lálàá oríṣiríṣi.
We have been having so many dreams, and God has been showing us deep and secret things.
Ọlọ́run ti ń fohùn jinlẹ̀ hàn wá. Ọlọ́run ti sọ pé ọmọ, ṣe báyìí, ọmọ, nǹkan báyìí máa ṣe fún ẹ.
And God have said, "My child, this is what I'm going to do for you."
Bẹ̀ẹ̀ kí ló tí ò tí wá sí ìmúṣẹ nínú ayé wa?
But why don't we have the fulfillment of God's promises?
Tí tó ń bẹ nínú ayé wa.
It's probably because of the Lot in our life.
Ẹ jẹ́ ká tún ayé wa ṣe nínú ọdún tuntun yìí.
Let us amend our ways this new year.
Ẹ jẹ́ ká lọ bá Ọlọ́run sọ̀rọ̀.
Let us go and speak to God.
Ẹ mọ̀ kí ni Lọ́ọ̀tì nǹkan ẹlòmíràn?
What is the Lot in the life of some people?
Ohun nǹkan ìní ẹ̀ jọ lójú ju Ọlọ́run lọ.
They value their possessions more than God.
Ohun tí Ọlọ́run tó yẹ pé Ọlọ́run ló pèsè ẹ̀ fún wọn, ó jọ ń lójú ju Ọlọ́run lọ.
It is God that has given them that possession, but they value and cherish it even more than God.
Tọ́lọ́run bá sọ fún ọ pé ẹ ṣe nǹkan báyìí, á máa ní à nǹkan tó ti tó mi. Nǹkan tí mi ṣe léyìí."
When God say, "Okay, do this for me," we say, "Oh, I don't even have enough," and you are asking for it.
Nǹkan tọ́lọ́run dẹ̀ ní kó ṣe yẹn kẹ̀ lọ́lọ́run fẹ́ fi gbé sókè.
Not knowing that what God has told them to do, that is exactly what God wants to use to uplift them.
O lè believe pé téèyàn bá lè tó bá mú ẹnìkan tó bá múnú ẹ̀ dùn, Ọlọ́run ṣetán láti múnú onítọ̀hún dùn.
If you make somebody happy or you fulfill somebody's heart desire, God is ready to make you happy as well.
Tó náà, ẹ jẹ́ ká ṣe kí ni, gbogbo nǹkan tá a bá ní, ẹ jẹ́ á surrender ẹ̀ fún Ọlọ́run, kì í ṣe tiwa.
Whatever we have does not belong to us, but to God. Let's be ready and willing to give to God at any time.
Tá a bá dẹ̀ lè surrender everything fún Ọlọ́run, ó ṣetán láti máa dáàbò bo gbogbo ohun tá a ní, ó ṣetán láti sọ́ di ńlá, ó ṣetán láti sọ́ di rere gẹ́gẹ́ bí májẹ̀mú ẹ̀ nínú ọdún, nínú ayé wa nínú ọdún yìí.
And when we surrender the totality of our lives to God, God is ready to bless us, is ready to enlarge us, is ready to according to his promise to us.
Ẹ wá wò ó, wá sọ ní 7, ó ní dìde, rin ilẹ̀ náà já ní ìnà rẹ, já ní ìnà rẹ àti ní ìbú rẹ, nítorí ìwọ ni èmi ò fi fún.
He said in verse 17, "Go, walk through the length and the breadth of the land, for I am giving it to you."
Ìlérí Ọlọ́run á náà fúnra ká wò pé Olúwa, kí ló ń dí májẹ̀mú Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi?
So also ourselves, we need to ask ourselves that God, what is delaying the fulfillment of God's promise in my life and in my family?
Àwọn ìwà yẹn tó bá tiẹ̀ kúrò náà, ó lè ná ní àwẹ̀. Ẹ jẹ́ ká gbà àwẹ̀, ká bá Ọlọ́run sọ̀rọ̀. Ìbàjẹ́ ìṣòro la lè ṣe. Olúwa, pín mi níyà pẹ̀lú Lot mi sẹ́. Mo fẹ́ rìnrìn àjò pẹ̀lú ẹ lọ́dún.
If you can pray, pray. Even if it's to do vigils and say, "God, separate me from every Lot in my life that will hinder your promises from be fulfilled in my life this year."
Ìgbà tí Lot yẹn bá kúrò nínú ayé wa la lè move forward.
It is when this Lot leaves our life, that is when we can move forward.
Àwọn Lot yẹn ló máa ń fàyàn sẹ́yìn.
It is backward.
Kò ń jẹ́ kíyàn move forward.
It will not make people to move forward.
Ẹ jẹ́ ká náà jókòó tá a bá ti parí ẹ̀kọ́ Bíbélì lónìí.
Let us sit down after today's Bible study.
Kí ni Lot ayé mi?
What is the Lot in my life?
Ẹ̀wọ̀n Lot ẹlòmíràn, kò ń gbọ́ advice ẹlòmíràn mọ́ tiẹ̀ o.
Some people's lot is that they don't listen to advice from people.
Bẹ́ẹ̀ advice ẹ̀ ó lè jẹ́ nǹkan tó máa dáa fún ọ, ẹ̀yà tẹ̀ gbé yẹ̀wò tó yẹ pé kì í ṣe èyí tó máa dá sọ́nù, èyí tó máa dáa ṣe kí ni á bẹ Ọlọ́run pé kọ́lọ́run kó ràn án lọ́wọ́, ṣùgbọ́n ó máa ń gbọ́n ju ara ẹ̀ lọ.
Some people, when you advise them, instead of them to sit down and ruminate over what you have said, "Oh, is it actually this? Is this the right thing or the wrong thing?" They will rather be wise in their own eyes and never listen to people's advice. That is a lot in their life that they need to separate from.
Tó náà Ọlọ́run bá èmi àtẹ̀yin sọ̀rọ̀.
Therefore, God is talking to you and I.
Ọdún yìí, ó lóun fẹ́ mú wa ṣe rere.
He said this year He wants to make us prosper.
Ẹ jẹ́ á ṣiṣẹ́ lórí Lot ayé wa.
Let us work on every lot in our life.
Ohun tá a weak sí yẹn, Lot ní nínú ayé wa.
That area of weakness is a lot that we need to work on.
Kí ni Lot tẹlòmíràn nínú ara, nínú ẹ̀mí?
What is some people's lot in the spirit?
Kò lè dá gbàdúrà, kò lè ṣe ìṣọ́ òru, kò lè ka ọ̀rọ̀ Ọlọ́run.
They can't pray on their own. They can't read the Bible. They can't pray. They can't praise God on their by themselves.
Tó o bá lè ka ọ̀rọ̀ Ọlọ́run, Lot ni, kò lè méyàn grow.
If you cannot study or read the Bible, it's lot and it will not make you grow.
Tó o lè bá dáadáa dìde dóko ní time kan láti ní quiet time láti bá Ọlọ́run sọ̀rọ̀, Lot ni.
If you don't have your
Wọ́n ti máa ń sùn jù, oorun lọ́sàn-án láàárín àkókò tó yẹ kó tẹ̀ ráyè ka ọ̀rọ̀ Ọlọ́run ló kíní ló máa jókòó tì orí Facebook, orí kíní kan ló máa jókòó tì. Lot ni. Ohunkóhun téèyàn bá ti ń ṣe tó bá ti pọ̀ jù tó jẹ́ kéèyàn ráyè tọ́lọ́run nínú ẹ̀mí, Lot ni.
If you don't have your personal quiet time with God, you can't sit down to read your Bible or to pray. But what you do is to waste your time on social media, on Instagram, on Facebook. This is lot that you need to separate yourself from.
Ẹ jẹ́ ká pípú ká wo ìgbésẹ̀ tá a máa gbé nínú ọdún yìí.
Let us watch our steps this year.
Gbogbo ohun tá a ṣe ní ọdún tó kọjá tó mú ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ, ẹ jẹ́ ká pín wọn níyà.
All the things that we did last year that did not make the promises of God to be fulfilled in our lives, we need to separate from them this year.
Ó nígbà ní ìtọ́bàwé tí ó nígbà náà ni Abraham sì ṣí àgọ́ rẹ̀, ó sì wá, ó sì jókòó ní ìjókòó ní igbó Mamre tó wà ní Hebron, ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa.
So Abraham went to live near the great trees of Mamre of Hebron, where he pitched his tent. There he built an altar to the Lord.
Ohun tọ́lọ́run béèrè lọ́wọ́ tí a bá kúrò, tí Lot ayé wa bá pín wa níyà, Ọlọ́run á mú wa dé ilẹ̀ ìmúṣẹ wa.
What God is asking from us when we separate from the Lot of our life, it will take us to the land of the fulfillment of God's promises in our life.
A lè fi ògo fún Ọlọ́run.
And we'll be able to give all the glory to God.
Ẹlòmíràn níjọ́ ni mo fẹ́ yin Ọlọ́run, níjọ́ ni mo fẹ́ gbégbá ọpẹ́, níjọ́ ni mo fẹ́ ṣe léyìí. Kíyèsára ẹ, Ọlọ́run gbàdúrà. Àwa ní àṣẹ Ọlọ́run bó ṣe yẹ ká ṣe sìn ín ló ń dí ire wa lọ́wọ́.
Some people will say, "When will I have joy? When will I be able to stand in the midst of the people to glorify God? When will I have so, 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 and so in my life?" Let us examine ourselves properly. There is probably a lot in our life that we need to separate ourselves from.
Bọ́lọ́run ṣe ń bẹ tẹ́mìí ẹ̀ ń bẹ, gbogbo ohun tó máa dí wa lọ́wọ́, Lot tó máa dí wa lọ́wọ́ láti ìrìnàjò ọdún yìí, ogun ọ̀run á fà á tu ti gbòǹgbò ti gbòǹgbò. Bá nínú ayé ọmọ wa ni, Nínú ayé ọkọ ni, nínú ayé aya wa ni, nínú ayé tiwa, Ọlọ́run á fà á tu tí gbogbo tí gbogbo. Á dáná sun in the name of Jesus Christ.
As God lives and His Spirit lives, every Lot in our life, in the life of our spouses, in the life of our children and other family members, the Lord will uproot them in the name of Jesus.
Amen.
Títí ní Lọ́ọ̀tì míì tá a ti lè pè nínú ayé wa ká tó tẹ̀síwájú, ká tó lọ sí verse 14, ó ní àwọn nǹkan tá à ń là kọjá ibi tó ti sọ̀rọ̀ sí wa, ó ń béèrè pé níbo ni Ọlọ́run wa wà.
What is another Lot? What is the other lot that we need to separate from? Those challenges that we're going through, that we're passing through, and it's making people question that where is thy God? Those are some of the lots that we need to separate from.
A gbọ́dọ̀ bá Ọlọ́run sọ̀rọ̀ nínú àdúrà, ní quiet time wa, nínú ìgbà tá à ń ka ọ̀rọ̀ Ọlọ́run.
We need to talk to God during our quiet time and when we're reading the Bible.
Olúwa, Lọ́ọ̀tì làwọn nǹkan yìí jẹ́ nínú ayé mi. Olúwa, ẹ pín wọn níyà kí lè yìn ín lógo bí Abraham ṣe yìn ín lógo.
Oh Lord, this thing is Lot in my life. You need to separate me from them so that I will be able to praise you just like Abraham did.
Mo gbàdúrà, gbogbo tó lè jẹ́ Lọ́ọ̀tì nínú ayé wa sẹ́, nínú ẹ̀mí, nínú ara, nínú ayé wa, nínú ayé àmọ́ wa, nínú ìdílé wa, ogun ọ̀run á pín wọn níyà nínú ayé wa in the name of Jesus Christ.
I pray once again that every Lot in our life, that the heavenly host to separate them from our lives, from the life of our children and other family members in the name of Jesus.
Amen.
Gbogbo ohun tó ń fa ẹkún àsun sínú ayé wa, Ọlọ́run á fi iná á fi pín wọn níyà nínú ayé wa in the name of Jesus Christ.
Amen.
Whatsoever that is making us to shed tears secretly and to weep from public sight or from people's eyes, the Lord will wipe away those tears and take away all those lots from our life in the name of Jesus.
Amen.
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 Ìyá ti lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ká tún tẹ̀síwájú.
Let us go further in the word of God.
Pẹ̀lú mo kàn fẹ́ kí gbogbo wa ká ṣiṣẹ́ lórí Lọ́ọ̀tì yẹn ní gbogbo ohun kó bá ohun kó tó wá máa ná wa, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí.
I want all of us to work on these lots in our life, whatsoever it will cost us, for us to take away all these things from our life, we need to work on it.
Ká ṣàtúnṣe inú ilé wa pàápàá, gbogbo nǹkan tó fògo fọ́lọ́run ká gbá wọn dànù, kálàáfíà jọba, kí Ọlọ́run fúnra rẹ̀ kó lè bá wa sọ̀rọ̀.
Let us examine ourselves and even make amends, even in our homes. What are those things that are hindering of our prayers from being answered? We need to work on them this year.
Ẹ jọ̀ọ́, bá yẹ sọ lórí gbogbo Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé, ẹ jẹ́ ká wá tàn ẹnìkọ̀ọ̀kan wa, ká jókòó nínú ilé wa, ká bá gbogbo ohun tó jẹ́ Lọ́ọ̀tì nínú ayé wa, ká pín wọn níyà. Àwọn ò gbọ́dọ̀ kó bá tẹ̀ jẹ́ ọ̀rẹ́ ló ń bá rìn, tó bá rí pé ọ̀rẹ́ yẹn ẹjọ́ tó ti ń bá rìn kó wo 2 years sẹ́yìn, kò sí nǹkan àṣeyọrí kan tí wọ́n pẹ̀lú ẹ̀jọ́ ṣe, pínyà fún nínú ọdún yìí.
And we need to really examine ourselves. Even if you have a friend and you examine the friend that you've been very, very close to this friend for the past 2 years, and the two of you cannot mention any meaningful or fruitful thing that you've done together, it's a lot that you need to separate from.
Ọlọ́run á dẹ̀ ràn á lọ́wọ́.
May the Lord help us.
Gbogbo ibi tó yẹ ká ṣe ká pín Lọ́ọ̀tì ní ayé wa níyà nínú ẹ̀mí, nínú ara, oore ọ̀fẹ́ láti lè ṣe é, Olúwa gbé wọ̀ wá.
Amen.
Agbára láti pínyà nínú ayé wa, Olúwa gbé wọ̀ wá. Gbogbo ohun tó jẹ́ ká tẹ̀síwájú, Ọlọ́run á pín wọn níyà pẹ̀lú wa lọ́wọ́lọ́wọ́ báyìí in the mighty name of Jesus Christ.
Amen.
Wherever we need to separate from the lost in our life, the Lord will direct us.
Amen.
The Holy Spirit will lead us aright. That we'll be able to take the necessary correction and separate ourselves from all these lots in the name of Jesus.
Amen.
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 Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ á tẹ̀síwájú ní Genesis 14.
Let us go further in the book of Genesis, chapter 14.
Ní verse 4 yẹn, bí àtàwọn ẹni tó lè bá a kà káka díẹ̀ bí 1 to 7. Genesis chapter 14, yes.
At that time, When April was king of Shinar, Arioch king of Ellasar, Chedorlaomer king of Elam, and Tidal king of Goiim. These kings went to war against Bera king of Sodom, Birsha king of Gomorrah, Shinab king of Admah, Shemeber king of Zeboiim, and the king of Bela. All these latter kings joined forces in the valley of Siddim, that is the Dead Sea Valley. For 12 years, they had been subject to Chedorlaomer, But the 13th year they rebelled. In the 14th year, Kedorlaomer and the kings allied with him went out and defeated the Rephaites in Achum, the Suthites, Ammon, the Amorites of Shaveh, and the Horites in the hill country of Seir, as far as El Paran near the desert. And they turned back and went to En Mishpat, that is Kadesh, and they conquered the whole territory of the Amalekites, as well as the Amorites who were living in Hazezon Tamar.
Amen.
Amen.
Praise God.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good.
All the time.
All the time.
Bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yẹn, ẹgbẹ́ nǹkan ẹ̀kọ́ yẹn, mo fẹ́ ibikíbi tó bá ti wà, mo máa ń sọ fún wa ká máa apply ẹ̀ fúnra wa. Ẹ má jẹ́ ká wo àwọn orúkọ tó ti dá sẹ́yìn yẹn.
Wherever, as we're going further, wherever these words apply to us, I want us to apply to personalize it to ourselves. Do not look at the various big names that I hear,
Káwa náà fúnra wa ká lè bọ́ kúrò nínú ogun ọ̀tẹ̀ títẹ̀.
So that we also can be free from every form of rebellion
Tọ́tá lè gbé lórí ayé wa.
that the devil may bring to our life.
Ó ló sì ṣe ní ọjọ́ Amrafeli ọba Ṣinari, Arioku ọba Elasari, Kedorlaomeri ọba Elamu, Tidali ọba àwọn orílẹ̀-èdè tí wọ́n bá Bélà ọba Sódómù jagun. Tó bá wo àwọn ọba yẹn, ó lè tó ó ń bá Sódómù jagun. Àwọn ọba wo ló ń bá náà jagun?
If you look at this Bible verse, we can see so many kings that have come together to fight against the king of Sodom. Who are those kings in your life too that are waging war against you?
Àwọn ọba ìdílé ìyá wa, ìdílé bàbá, ọkọ,
The of our father's house, the kings of our mother's house, the kings of our in-laws house,
ìdílé àna, àwọn ọ̀tá ibi iṣẹ́,
the enemies at our various jobs,
àwọn ọ̀tá àwọn ọ̀tá àyíká àdúgbò wa.
And all those environmental enemies that are round about us.
Àwọn náà gbọ́, wọ́n máa ń gbógun ti èèyàn tí èèyàn dẹ̀ nímọ̀.
They usually wage war against people that you might not even know it.
Òun mo ṣe la ṣe sọ kọjá ní verse 13 yẹn, tí èèyàn bá fẹ́ bọ́ kúrò lọ́wọ́ ogun tó ń jà èèyàn, èèyàn náà gbọ́dọ̀ kọ́ separate ẹ̀ sọ́dọ̀ ẹni tó lè gbà èèyàn là.
That was why I said in verse chapter 13 that if you want to be free from the hands of these enemies, you need to first run to the one who is able and capable to deliver you.
Àwọn ọba tó ń dúró ti ayé wa, tó ń bá wa jagun nínú ẹ̀mí, wọn ò fẹ́ ká tẹ̀síwájú.
These kings that are waging war against us in the spiritual realm, they do not want us to move forward.
A dẹ̀ lè bọ́ kúrò lọ́wọ́ lájẹ́ pé a lọ bẹ́ni tó lè tó jẹ́ jagunjagun tó lè gbè wá níjà.
And there is no how we can overcome them without going to that warrior, the one who can fight for us.
Àwọn ọba ẹ̀ náà dá àwọn ìyá wa àti bàbá dúró láti tẹ̀síwájú.
These kings were the ones who stopped our fathers and our mothers from moving forward.
Àwọn ọba tó máa fọ́ sọ̀yà pé ó kẹ́ni tó máa gbà wọ́n lọ́wọ́ wa.
All those kings that are saying confidently and boldly that let me see who would deliver you from my hands.
Ṣùgbọ́n a ní ọba tó ju ọba lọ tí ń jẹ́ King of King.
But we We have a king that is more than all kings. His name is a King of Kings.
Of Kings.
Tá a bá lè fi ayé wa fún pátápátá, tá a yà kúrò ní Lọ́ọ̀tì ayé wa, kò sí bí àwọn ọba ń ṣe pọ̀ tó, ó máa ń pín wọn wẹ́wẹ́. Ó máa run down níwájú wa.
If you can give him The totality of our life and everything that belongs to us, there is no how he will not fight for us and destroy all these kings from before us.
Tó náà ló ṣe jẹ́ dandan fún wa láti ṣe kí ni o, láti surrender ayé wa fún ọba tó ju gbogbo ọba ayé lọ.
That is why it's very important to us to submit our lives to that king that is more than all the kings on the earth.
Mo dẹ̀ gbàdúrà pé agbára tí ń surrender ayé wa fún pátápátá nínú ọdún yìí, Olúwa gbé wọ̀ wá lórúkọ Jésù.
And I'm praying that the power and the spirit to submit ourselves to God this year, that God will give you us that spirit and that enablement in the name of Jesus.
Amen.
Àwọn ọba tó ń gbógun tì wá yìí, àwọn ọba ẹni àwọn ìlàkọjá tá ń là kọjá.
Amen.
All these kings that are waging war against us are those challenges that we're going through.
Orí ìlàkọjá tá ń là kọjá lórí ọmọ, lórí ọkọ, lórí ilé wa, lórí iṣẹ́ wa.
All those challenges over our children, over our spouses, over our house, over our jobs are those kings that we're talking about.
Àwọn náà ń gbógun tì wá, àwọn náà ń bá wa jà.
They are the ones waging war against us and fighting against us.
Ṣùgbọ́n a ní ọba kan tó ju ọba ayé lọ, tó ju ọba olókùnkùn lọ, tó ju ọba ọ̀gá àwọn tó ń bá wa jagun lọ.
But we we have We have a king that is more than the king of this earth. We have a king that is more than the king in the dark. We have a king that is more than all these challenges that we're going through.
Tó náà la gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run tó lè jà fún wa.
That is why we have to come back to God. God who is able to fight and to deliver us.
Ẹ bá sí rẹ̀, ó ní gbogbo àwọn wọ̀nyí náà dàpọ̀ ní àfonífojì Sódímù tí ń ṣe òkun iyọ̀.
And all these latter kings joined forces in the valley of Siddim, that is the Dead Sea Valley.
Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá wa wọ́n ń sọ pọ̀, wọ́n mọ ibi tán ti ń pàdé, ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi àtẹ̀yin ká wá Ọlọ́run alààyè rí. Tá bá wá Ọlọ́run alààyè rí, ọba yẹn á jà fún wa.
So also our enemies,
Gbogbo ìsopọ̀ ogun tó ń bá wa jà, Ọlọ́run máa tú wọn ká.
So also our enemies have joined forces together to they know where they meet and they've joined forces to fight against us. We might not know it, but that is why we have to go back to the only true and living God who is able to fight for us.
Báwo la ṣe lè bọ́ lọ́wọ́ wọn?
How can we be free from them?
Ẹ wo Verse 4 ẹ̀ 4 ẹ̀, ó ní wọ́n sin Kódéláómírì ní ọdún 12, ní ọdún 13 wọn wọ́n ṣọ̀tẹ̀. Ó ní wọ́n sìn ín. Téèyàn bá wà nínú ẹ̀ṣẹ̀, èèyàn á máa sin ẹni tó yẹ kó ṣe kó máa sin, á máa sin orí tó yẹ kó sìn, á máa sin ọ̀gá tó yẹ kó sìn. Téèyàn bá wà nínú ẹ̀ṣẹ̀, á máa sin dókítà. Téèyàn bá wà nínú ẹ̀ṣẹ̀, á máa sin oníṣègùn. Téèyàn bá wà nínú ẹ̀ṣẹ̀, á máa sin àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn, wọ́n á máa fọgbọ́n gba owó lọ́wọ́ wọn. Kò dé kó rí bẹ́ẹ̀ fáwọn tá a bá ti lè yà kúrò ní Lọ́ọ̀tì wa, tá a gbẹ́kẹ̀ wá lé Ọlọ́run alààyè, gbogbo àwọn àṣedànù yẹn á dópin nínú ayé wa.
So also it is for us. By the time we go, we rebel against God, that is what will make people to begin to worship doctors, begin to worship problems, and all those things. By the time we surrender ourselves to God, we'll be able to overcome all these challenges in our life.
Lọ́nà mo ń fi àkókò rọ̀ wá
I'm beseeching us right now
ní ọdún tuntun yìí,
in this new year,
ẹ jẹ́ ká separate ayé wa pẹ̀lú Ọlọ́run.
Let us separate our lives totally to God
Kó lè má bàa sin orí olórí,
so that we will not worship things that we would not even know.
Nǹkan má bàa kọ́ má bàa máa fi ṣe ká má máa fi wá jẹun, kó má bàa máa dá wa síbi dà wá síbi dà sọ́hùn. Ohun tó bá ń là kọjá, Ọlọ́run nìkan ló lè fi òpin sí.
So that So that we will not be tossed here and there. It's because it is only God that can put an end to every problem that we have.
Ẹ lè believe pé gbogbo wa ní wòlíì tá bá lè súnmọ́ Ọlọ́run.
We are all prophets unto ourselves if we can move close to God.
Tá bá jẹ́ ẹni bí ọkàn Ọlọ́run, tó bá jí láàárọ̀, tó bá ní, "Olúwa, bá mi sọ̀rọ̀."
If you are a man or a woman after God's heart, and you wake up in the morning and you say, "God, speak to me."
Ọ̀rọ̀ Ọlọ́run tó máa ń ní ìtumọ̀ tó sọ ohun tó lè yẹ, òun ní Báíbù tó ń bẹ lọ́wọ́ wa yìí.
The word of God that is sure and that nothing can make it falter. That is the Bible that we have in our hands.
Ìran tó ga jù, ìsọtẹ́lẹ̀ tó ga jù, ó wà nínú ẹ̀.
The greatest vision, the greatest prophecy, it's in the Bible.
Tó bá ní quiet time láàárọ̀, time tó bá ń jí, kó gbàdúrà, kó kọ́ yin Ọlọ́run bí 10 minutes, kó yin, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, "Olúwa, bá mi sọ̀rọ̀." Sórí ibi tó bá kọ́ sí, wàá kàn fi ọwọ́ ẹ̀ wá síbì kan. Ibi tó bá ṣí yẹn, kò sí, ó máa bá ẹ pàdé. Ohun tó wà nínú ọkàn yẹn, ibẹ̀ gangan lọ́lọ́run máa darí ẹ láti ṣí, á dẹ̀ fún ẹ nífọ̀kànbalẹ̀.
Even if you do not know where to go to in the Bible, when you wake up in the morning and say, "God, please speak to me," just use your hand to open any portion of the Bible and you read it diligently. You will know that there's something in that particular verse that will speak to your life.
Tó náà tá bá ti lè sọ̀rọ̀ yẹn, ọkàn wa máa balẹ̀ ju ká ṣe máa láwọn wá wòlíì kan lọ tó máa máa tàn wá, tó máa máa wí nígbà tó lóró wí.
When we begin to speak this word, we know that God will begin to speak to us and won't be running up after false prophets that will be telling us that thus says the Lord when the Lord is actually not saying anything.
Ẹ jẹ́ ká di òmìnira kúrò lọ́wọ́ gbàgbára tó fi wá jẹun.
Let us get freedom from the hands of the powers that are just putting us into unnecessary expenses.
Ẹ jẹ́ ká fi gbàgbọ́ wa sínú Ọlọ́run nìkan ṣoṣo.
Let us put our hope, our faith, and our trust in God alone.
Ká pinnu pé Olúwa, jà fún mi nínú ọdún yìí, mi ò gbọ́dọ̀ ṣe àṣedànù mọ́.
And let us decide and determine that God, please fight for me this year. I must not labor in vain again.
Mi ò fẹ́ sin orí olórí mọ́.
I must not worship things that I do not even know this year.
Ọdún yìí mo fẹ́ mọ ẹ, mo fẹ́ dẹ̀yìn Ọlọ́run mọ̀.
Amen. Jésù Ọlọ́run.
I want to recognize, I want to know you, God, the more.
Olúwa, mo fẹ́ súnmọ́ yín, ẹ fà mí mọ́ra. Mo fẹ́ súnmọ́ yín, Olúwa, fà mí mọ́ra.
Lord, I want to know you. Please draw me near.
Bẹ̀tí báwo ni Ọlọ́run ṣe lè fà á mọ́ra?
How can God draw us closer?
Ohun tá a bá ṣe àtúnṣe gẹ́gẹ́ bí chapter 13 tá a sọ̀rọ̀ lé lórí látẹ̀kan.
It is only when we make amendment like chapter 13 that we talked about few minutes ago.
Ká gbé aya kúrò nínú Lọ́ọ̀tì tó lè gba tó jẹ́ ká rí Ọlọ́run.
Let's separate ourselves from the Lot that is in our life that will not make us to serve God.
Lọ́ọ̀tì ẹni tá a gbẹ́kẹ̀lé ju Ọlọ́run yẹn, ẹ jẹ́ ká separate ara pẹ̀lú wọn, ká wá wo the way tọ́lọ́run máa fi bá a rìn lọ́dún yìí.
That person I will trust so much, even more than God. Let us try as much as possible to refocus our life this year and let's see how God will lead us and speak to us this year.
Mo sì gbàdúrà pé bọ́lọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, jagunjagun ọ̀run á máa jà fún wa lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lórí ayé wa, lórí àwọn ọmọ wa. Gbogbo ogun tá a là kọjá lọ́dún tó kọjá, jagunjagun ọ̀run á ṣẹ́ wọlẹ̀ fún wa lónìí in the name of Jesus Christ.
And I pray that this year, in the name of Jesus, that God, the ultimate warrior, will fight all our battles for us this year in the name of Jesus.
Amen.
Torí gbogbo àwọn tó ń péjọ, tó ń di ọ̀tẹ̀ lórí wa, lórí àwọn ọmọ wa, lórí ilé wa, àrá náà tú wọn ká in the name of Jesus Christ.
Therefore, those who have gathered together and they have rebelled against us, against our children, against our family members, God will arise and fight for us this year.
Tó náà la ṣe gbọ́dọ̀ mọ àwọn tó yẹ ká bá rìn, tá a máa rí pé wọ́n jẹ́ ọmọ Ọlọ́run alààyè.
That is why we have to know those in which we need to move with, those that we know that they are truly children of the Most High God.
Ẹlòmíràn, ọ̀rẹ́ tó ń bá rìn, gẹ́gẹ́ bá a ṣe sọ kọjá, àwọn náà tó máa dìtẹ̀ sí, àwọn náà tó máa jẹ́ lẹ́sẹ̀.
Some people, the friends that they are working with will be the ones that are even forming allies against them, and they'll be jealous and envious of the person.
Ìyẹn ọ̀dẹ nímọ̀ wàá tún máa sọ̀rọ̀ ara ẹ fún wọn, wàá tún máa sọ fún wọn pé báyìí ló ṣe rìn, báyìí ló nǹkan, báyìí ló ń là kọjá, àwọn gẹ̀nà tí ń di ọ̀tẹ̀ lẹ́yìn.
And they won't even know. They will still keep telling these people their problems, their challenges, not knowing that they are the source of their problems.
Òun náà la gbọ́dọ̀ ṣàkíyèsí ayé wa pẹ̀lú Ọlọ́run pé Olúwa, ta ni mo fẹ́ bá rìn lọ́dún yìí? Olúwa, bá mi sọ̀rọ̀. Ìyá mi ìyá mi pẹ̀lú àwọn tó bá dúró gẹ́gẹ́ bí ọlọ́tẹ̀ nínú ayé mi, tó bá gbàdúrà yẹn, èdè tó ní ṣe parí, Ọlọ́run kò dá sílẹ̀ tó nípa ẹ̀ lára fún ẹ ló máa yà fún ẹ.
And that is to exact
Wàá tún mọ̀ pé Lọ́ọ̀tì ní kíkí ló pa yín pọ̀, kò sí àṣírí kan tó wà láàrin yín mọ́.
And that is why you have to pray that God examine me. Who are those that I'm working with that I need to separate myself from? God have a way of making things easy for you. Will just put like a form of misunderstanding that both of you cannot even settle. And it will make everybody go on their ways peaceably.
Ọ̀rẹ́ tó tẹ̀ ga jù láyé yìí tí kì í tán ni òun ní Jésù Kristi nìkan.
Yes, Jésù.
The ultimate friend, the greatest friend that anybody can have in this world is Jesus.
Yes, Lord.
Kí n tó mọ̀, kí n tó wí, kí n tó separate pẹ̀lú ọ̀rẹ́, mo ti ní àwọn ọ̀rẹ́ tó ohun tó ti ṣe fún mi láyé mi, oh my God, tí n bá ṣèwé lé lórí, màá rí tà àwọn ọ̀rẹ́ ni. Tí mo dẹ̀ rò pé
I can't even count the number of things that I've seen with friends. Even when I begin to write books on them, I'm sure I'm going to sell a lot of copies.
because of what I have witnessed in the hands of friends.
Kò sọ ìgbà tí mo jẹ́ fi Jésù ṣe ọ̀rẹ́ ni mo tó bọ́ lọ́wọ́ ogun ọ̀rẹ́.
It is not until I made Jesus my all in all before I could be able to get away from the problem of having too many friends.
Jésù nìkan ni ọ̀rẹ́ tí kì í tọ́ni, kì í dání, kì í ṣọ̀tẹ̀ pẹ̀lú ní, kò ń darí wa sínú igbó, kò ń ṣèlara wa, kò ń jowú wa.
Jesus is
Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ ta ní kó tó yí ẹsẹ̀ padà, á ní ṣòun nìkan ni.
Jesus is the only friend that cannot betray you. Is the only one that cannot lead you astray. Not all those other friends that we have that they will say, "Oh, is she the only one or is it the only one?" Jesus is the only one that we can depend on.
Torí àkókò wa,
Because of our time,
kí a lọ síwájú Ọlọ́run.
Let us go before God.
Ọlọ́run sọ̀rọ̀. Torí àkókò yìí, ẹ̀kọ́ Bíbélì la wà, gbogbo wa ní tíṣà.
We are all teachers. We are in Bible study.
Mo fẹ́ kí wa ká fi kún ká lọ gbàdúrà. Nǹkan méjì náà la fẹ́ gbàdúrà fún.
We want us to, each of us to make contribution before we go into prayer.
Láti lé gbogbo àwọn Lọ́ọ̀tì ayé wa, láti pọ́n wọn níyà nínú ayé wa.
That God should separate us from
Kó lè dìde kó máa jà fún wa, kó jẹ́ ọ̀rẹ́ wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ ẹ ata tètè dé, ẹ jẹ́ ká dá sí i. Kí ni àwọn ẹ̀kọ́ ta kọ́ àwọn tó dé late kán lè rí ẹ̀kọ́ kọ́ náà lè rí nǹkan dìmú. Ó yá.
Those who came early should make contributions so that those who joined us later can gain one thing or the other from today's Bible study.
Sister Rẹ̀mí.
Ma.
Àfikún àti ìbéèrè. Ẹni tó bá ní ìbéèrè lè béèrè o. Ẹ̀kọ́ Bíbélì la wà, gbogbo wa ní gbogbo wa lólùkọ́ o. Bá gbogbo wa lólùkọ́ ní tíṣà, ó yá yá yá. Ẹ̀mí mọ́ máa dá wa lóhùn. Sister Rẹ̀mí.
Sister Remy, go on.
Oh, ẹ ní kí n béèrè béèrè wọn.
No, ẹ àfikún. Tá a bá ní ìbéèrè ní, tá a bá ti ní ìbéèrè náà, kẹ́ ẹ kọ́ wa sí àwọn nǹkan tẹ́ náà rí dìmú, àwọn nǹkan tẹ́ fẹ́ fi kún láwọn ẹ̀kọ́ yẹn. Additional.
Ah, nǹkan tó ẹ̀wọ̀n tó kọ́ wa náà ni pé
Ẹ̀hẹ́, ṣé rán ọmọ yìí? Take, take, take.
Ká máa ṣe ìfẹ́ Ọlọ́run, ká yàgò fún àwọn nǹkan tí kò bá ń ṣe nǹkan tí ò ń ṣe ìfẹ́ Ọlọ́run, ká kọ̀ sílẹ̀.
Nípa àwọn Lọ́ọ̀tì yẹn ńkọ́, kí làwọn ẹ̀kọ́ tẹ́ rí kọ́ níbẹ̀ táwọn èèyàn lè fi?
Òun náà ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, wípé gbogbo nǹkan tí àwọn ẹ̀kọ́ tí ẹ ti kọ́, tẹ́ ẹ kọ́ fún wa, tẹ́ ẹ kà fún wa, wípé ká máa, wípé nǹkan ibi tí oníkálukú bá ti rí pé okay o, nǹkan tí tèmi nìyí o, ohun tèmi ń ṣe ni, we should just forsake it and kíyàn kọ̀ sílẹ̀, kíyàn máa bojú ẹ̀yìn láti mú un torí pé Lot ni, so kíyàn dẹ̀ fi sílẹ̀, kíyàn tẹ̀síwájú láti máa ṣe tó ń jẹ́ ìfẹ́ Ọlọ́run.
Wàá ràn yín lọ́wọ́ mà. God bless you, ma.
Àmín. Amen.
Sister Bímpé. Sister Bímpé, yọrẹ kúrò nínú mute, bá a sọ̀rọ̀. Sister Bímpé. Ọmọ àpá wà ní mute. Ẹ yọra yín kúrò nínú mute. Sister Deborah. Ẹ jẹ́ gba ayé kúrò nínú mute, a wà nínú Bible study.
Yes, ma. Yes, ma. Sorry, ma.
Ẹ jẹ́ ayé kúrò nínú mute. Ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká gbogbo wa ní tíṣà, ẹ jẹ́ ká fi kún àfikún.
Sorry o.
Ó yá, yá.
Yes, ma. Praise the Lord. Nǹkan tí mo kọ́ lálẹ́ yìí, ẹ jọ̀ọ́, máa sọ ní English nítorí understanding mi ní English.
Hallelujah. Sọ ní English, kò sí problem, kò sẹ́ni tó gbọ́ English nínú wa.
Yes, ma. Ẹ ṣé, ma. What I learned tonight was very, very powerful. Especially the place, èyí tó bá mi ní the place of quiet time with God.
Because mo mọ̀ pé láti ìgbà tí mo ti dé America yìí náà, there is a lot of lukewarmness in America. Mo rántí ìgbà tí mo wà ní Nàìjíríà, mo máa ń spend more time with God in prayers, in fasting, but ìgbà tí mo débí bá, everybody kàn ń lé owó ni, everybody ń lé owó. Even ìgbà míì gan àti ẹ̀ ní rántí ṣàdúrà láàárọ̀ ká tó máa lọ bí iṣẹ́. So that's the part tó bá mi pé I should draw closer to God, and when I wake up in the morning, tí máa ti jí láàárọ̀, kí n sọ fọ́lọ́run pé, "Ọlọ́run, jọ̀ọ́, speak to me," kọ́lọ́run bá mi sọ̀rọ̀, and just develop a close quiet time with God, and also láti sọ fọ́lọ́run pé kọ́lọ́run yọ gbogbo Lot ilé ayé mi, kọ́lọ́run dẹ̀ identify ẹ̀. Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Thank you. God bless you. Sister Abimpe.
Mummy.
Yes, my dear.
Kó kí ni mo fẹ́ sọ? Gbogbo nǹkan tí ẹ ti sọ ni àwọn sisters wọ́n ti sọ. Ẹ lè ti ṣàlàyé ẹ̀ lẹ́kùn.
Tíṣà nìyí, kí ni àfikún?
Anyway, nǹkan tẹ́mi máa sọ, bí ẹ ṣe sọ pé àwọn nǹkan tó wà nílé ayé wa tó fi nǹkan lọ tó ń fa ìfàsẹ́yìn fún wa, tó kò yẹ ká ní good relationship pẹ̀lú Ọlọ́run, tó yẹ ká tẹ̀ mọ̀ ìgbà tí Ọlọ́run gan bá bá wa sọ̀rọ̀ pé òkè o, nǹkan tó Ọlọ́run fẹ́ fún wa ní. Ìgbà míì a ti dé ilẹ̀ ìlérí tán, ṣùgbọ́n nítorí pé a ní àfààyè gba láti communicate pẹ̀lú Ọlọ́run, a mọ̀ pé a ti dé ilẹ̀ ìlérí yẹn, nítorí àwọn nǹkan tá à ń fà mọ́ra, àwọn nǹkan tí à ń gbèrò. Ìgbà míì nǹkan tọ́lọ́run fún wa, a tún fi yìn, a fi more important sí àwọn nǹkan tọ́lọ́run fún wa ju Ọlọ́run lọ nígbà míì, tó yẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn the relationship pẹ̀lú Ọlọ́run, bí táwọn sister yẹn ṣe explain, àwọn nítorí society ta find ara wa, àwọn nǹkan tá a máa ń ṣe tẹ́lẹ̀, a kì í ráyè láti ṣe mọ́, tí kò yẹ kó rí bẹ́ẹ̀.
Rí bẹ́ẹ̀.
Bí fellowship, kéèyàn ní devotion láàárọ̀, kéèyàn create a little time láti communicate pẹ̀lú Ọlọ́run, kéèyàn ní silent time tó yẹ pé téèyàn bá ní devotion tán, at least bí 5 minutes, kéèyàn tẹ̀ listen sí nǹkan tó lọ́ọ́ máa béèyàn sọ. A ní much time mọ́ láti máa ka Bible, and most time dẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń tọ́ wa sọ́nà, nítorí ọ̀rọ̀ Ọlọ́run fúnra rẹ̀ náà Ọlọ́run ni. So tá a bá ní time tá à ń ka Bíbélì, tá a bá jí láàárọ̀, tá a ṣe devotion, tá a bá ṣí Bible wa, ibi tẹ́ ẹ̀mí Ọlọ́run tó wá pé ẹ̀mí mọ́ darí mi, jẹ́ kọ́ ọ̀rẹ́ kó bá fi ọ̀rọ̀ tó máa bá situation mi mu lénìí, Olúwa fi tọ́ mi.
Fi hàn mí.
Tí a bá ṣí Bible, ẹ̀mí mọ́ máa darí èèyàn to the exact place. Ìfẹ́ ní láti ní any place lọ́kàn téèyàn bá kàn ti ṣí Bible, but wherever téèyàn bá ṣí, there will be a message there tó máa ní ṣe pẹ̀lú nǹkan tá à ń là kọjá at that particular time. So nǹkan tí mo rí sọ nìyẹn.
Ẹ ṣáà ní ẹ̀rí kankan sọ, ẹ wo àwọn nǹkan tẹ́ sọ yẹn. Ẹ tíṣà ní gbogbo wa, ẹ jẹ́ ká tàbí èyí tẹ́ ẹ̀ sọ yẹn lòun àti rí dìmú, èyí tẹ́ mi sọ yẹn lòun àti rí dìmú, èyí tí Sister Deborah sọ yẹn lòun àti ṣe kí náà rí dìmú. That is why mo ṣe ń sọ fún wa nínú prayer line yìí pé mi ò fẹ́, mo fẹ́ gbogbo ká di tíṣà, ká stand nínú Ọlọ́run, kí àwọn ìránṣẹ́ Ọlọ́run kọ́ máa ṣe kí iná máa fi wá jẹun mọ́. Ọlọ́mọ nínú wa kò ráyè gbàdúrà mọ́. Ó dẹ̀ ń gbàdúrà dágbà tó wà Nàìjíríà, gbà tó ṣe máa ránṣẹ́ sẹ́nìkan pé kó bá ẹ gbàdúrà. Ta ló fẹ́ bá a gbàdúrà? Ẹ̀kọ́ tá à ń kọ́ lágbọ́ yìí, ta ló fẹ́ bá wa sọ lájẹ́ pé àfúrà wa fetí wa gbọ́? Nínú ọ̀rọ̀ yìí dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ a máa ti gba kí ni olú máa ti gba ìtúsílẹ̀. Ẹ wo Sister Bíọ́dún, ìgbà tó débì yìí tó ń kọrin fọ́lọ́run, kò ráyè. Ìgbà tó ṣe kí ẹ̀bùn yẹn ó ti sọnù. Ìgbà tó jọ̀rọ̀ padà, ó rì sífẹ̀ẹ́ ẹ̀bùn yẹn padà. Ìgbà yẹn gbogbo ọ̀nà, ẹ wo ibiṣẹ́ tó ti wà tán rántí ẹ̀, wọ́n ṣèbẹ̀ sí fún lówó mọ́tò náà, ra mọ́tò náà, ṣe lè náà ṣe tọ̀hún, torí pé kò lu ẹ̀bùn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ò lu ẹ̀bùn wọn. Ó a wà nílẹ̀ ìlérí, a wà nílẹ̀ ìmúṣẹ, a sì ń jóúnjẹ ìlérí. Jẹ́ ká ṣe àtúnṣe nínú ọdún yìí. Mo fẹ́ gbogbo ká ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, kí àánú Ọlọ́run yẹ kó lè fọ̀ nínú ayé wa. Olúwa ràn á lọ́wọ́ in the name of Jesus Christ. Sister Bukola, torí àkókò àkálọ̀, lọ gbàdúrà. Sister Bukola.
Kò sí àfikún mà.
Kò sáfikún, kò dẹ̀ sí ìbéèrè.
Rárá mà.
God bless you, my dear. Sister Bánkẹ́. Sister Bánkẹ́.
Ma, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́. Àfikún tàbí ìbéèrè mà?
Má?
Àfikún tàbí ìbéèrè?
Mi ò ní ìbéèrè kankan mà.
Olúwa ràn án lọ́wọ́. Fẹ́ lọ gbà.
Mo join very
Ẹ má.
Mo join yín very late mà.
I know, I know. Bóyá ẹ ní ìbéèrè tàbí àfikún ni mo mọ̀.
Mà.
Sister Ṣeun.
Ó ti mà.
Yes, ma.
Kí ni àfikún? Ká tó lọ gbàdúrà.
To me, mo ń bọ̀, ọjọ́ tuntun, mo ń bọ̀. To me, hearing God is not really an issue for me. But there is a level that I want to get to. There's a prayer that I pray every day. Probably I still need to grow more. And I usually pray it. Mi ò rò bọ́nọ́jọ́ kan tí mi kì í gbà pé God, speak to me in the language that I will understand. Bá mi sọ̀rọ̀ ní èdè tí màá gbọ́. Because sometimes even when God is speaking, it takes a level of discernment that you really understand the message that God is passing across to you. That is the level that I'm aspiring, that I want to get to, that kò ṣe pé Ọlọ́run tún máa báyàn sọ̀rọ̀ tán yẹn ṣẹ̀ṣẹ̀ máa sọ pé àkìtì ẹ̀ ní message gan tọ́lọ́run try láti pass, because there is really no understanding of the message that God is passing across. So that is the level that I'm praying to God for, that God, mi ò fẹ́, I don't want you to speak to me in parables. Mi ò fẹ́ kó máa fòwe bá mi sọ̀rọ̀, speak to me. Probably I need to be the one to grow and understand the language that God is using to speak, or maybe God is the one that needs to come down to my level. Mi ò mọ̀ ṣá, but that is the area that I'm fighting with as a Christian. That message that God is passing across, I still need an in-depth understanding of what God is saying.
Ibẹ̀ yẹn ibẹ̀ yẹn simple one. Ẹ̀hẹ́n. Simple one ni tí wọ́n máa ní kọ́lọ́n bá ẹ sọ̀rọ̀ nínú Báíbù kankan, wàá ní wàá kọ́ gbàdúrà pé Olúwa fi òye ọ̀rọ̀ ẹ yé mi. Tí Ọlọ́run bá ti fi òye ọ̀rọ̀ ẹ yé ẹ, ìbàjẹ́ inú òwe, ìbàjẹ́, ó máa sọ fún ẹ, ó máa clear. Bẹ́ẹ̀ tí èèyàn bá ní òye ọ̀rọ̀ yẹn, ó máa dàbí story. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń ka Báíbù yẹn, ṣùgbọ́n kí ló máa ń ṣe fún bí story ni? Kò dẹ̀ sí verses kankan tó bá yé ọmọ Ọlọ́run wí bó ṣe wà yìí, bàbá ní òye. Kò sí verses kan náà. Ìmí máa wà ń bẹ́ẹ̀, ó máa ní ká gbàdúrà láti ṣe kí ni o, láti gbàdúrà. Èmi ó máa ní ká claim ẹ̀. This is my promise of God. Ìmí ìdẹ̀ ni ó máa ní ká dojúkọ ọ̀tá. Bẹ́ẹ̀ sábà ní òye yẹn, sábà ní understanding ọ̀rọ̀ Ọlọ́run, èèyàn ò ní mọ ebi tó yẹ kó èèyàn ti ṣe kí ni o, kéèyàn ti gbàdúrà. Ìmí ó máa bẹ́ẹ̀ wípé ṣe àtúnṣe. That is why we need to close to God. When you are close to God and you are praying every day, God is ready to give you understanding of his word. That tí ọkàn wa ò bá ṣe dé, ó wà níwájú Ọlọ́run, òun tẹ fóònù, ó fẹ́ kọ́ lọ́ọ́ bá ẹ sọ̀rọ̀, òun ronú bí màá ṣe dìde tí wọ́n bá lọ gbé ẹ lọ síbi iṣẹ́, òun ronú nǹkan tó fẹ́ ṣe, ọkàn ò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. That is why we must have a quiet time. Àbí Sister Deborah ṣe sọ, tá bá ti àbí àṣe bó ṣe fi kún lẹ́ẹ̀kan yẹn, tá bá ní quiet time, quiet time yẹn, a lè rí pé à ń fẹ́ lọ síbi iṣẹ́ ní 5, àti wake up by 4 o'clock. Quiet time ó yàtọ̀ sí family devotion àárọ̀. Wà á ti ní personal work pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú quiet time, á ti bá ẹ sọ̀rọ̀ ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́sẹ̀ yẹn, nínú oṣù yẹn, ní ọjọ́ yẹn. When you have a family devotion yẹn, general one yẹn, ṣùgbọ́n ó ti Ọlọ́run ti ṣe kí ni o, ẹni tó bá fẹ́ súnmọ́ Ọlọ́run, we must have a personal quiet time. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa ká apply ẹ̀ nínú ọdún yìí, kí a lè rí tí a bá ti lè súnmọ́ Ọlọ́run, kò ní sí pé kò ní sí nǹkan tó máa bà á lẹ́rù, kò sí nǹkan tó máa já a láyà, kò sí nǹkan tó máa fẹ́ kún fún wa, torí pé Ẹ̀mí Mímọ́ fúnra àti tọ́ wa sọ́nà. I pray God himself will continue to teach us from heaven in the mighty name of Jesus Christ.
Amen.
Amen. Ẹ já lọ síwájú Ọlọ́run, ẹ já lọ sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí gbogbo Lọ́ọ̀tì tó ṣì kù nínú ayé mi Tó jẹ́ kí n ní quiet time pẹ̀lú yín.
Let us go before the Lord. Every Lot that is still left in my life that do not allow me to have a quiet time with you, God.
Iṣẹ́ wa tíṣẹ́ tọ́lọ̀ ó ní ìbùkún náà ní múni là láì fi làálàá sínú ẹ̀.
The Bible says the blessings of God makes rich and had no sorrow to it.
Tá a bá lè surrender yìí wá fún Ọlọ́run, àwa kọ́ ló yẹ ká máa lé owó kiri, owó ló yẹ kó máa lé wa.
If we can surrender ourselves to God, we shouldn't be the one running after money. Money should be able to run after us.
Tá a bá lè wá quiet time pẹ̀lú Ọlọ́run, tá a separate ara pẹ̀lú Ọlọ́run, kò nídìí ká iṣẹ́ méjì mẹ́ta, ó lè ẹyọ kan tá a máa ṣe yẹn, Ọlọ́run á sọ di ńlá mọ́ wa lọ́wọ́.
If we have a quiet time with God and God lead us aright, we don't even need to have three, four jobs to survive. Just one that we're doing is able to make us prosper.
But like tá a bá ti lè súnmọ́ Ọlọ́run, God is ready, ó ṣe tán láti bùkún wa.
If you are obedient, if you follow God's direction, God is ready to bless us.
Ẹ lè fi mo máa fi tèmi ṣe sample fún yín. Ìgbà tí màá débì, kì í ṣe àìmọye iṣẹ́ tó ń fún mi tó máa ní kí wá ṣe, ṣùgbọ́n I stand on my leg pé Ọlọ́run sọ fún mi pé òun rán mi pé kí wá ṣiṣẹ́. Ó máa ń sọ pé lórí pé báwo ni mo ṣe máa wà nílùú bí dọ́là ṣe wọ́n tó ìmọ̀ ní mi ò ṣiṣẹ́. Mo ní kì í ṣe owó ló matter mi, ọkàn àwọn èèyàn tó máa fi dẹ́ni ìgbàlà ló matter fún mi. Báwọn ọmọ èèyàn máa ṣe ní ayọ̀, tó máa ṣe ní ìdùnnú ló matter. Nǹkan tọ́lọ́run rán mi nìyẹn, kì í ṣe dọ́là.
I can use myself as an example. I said when I came here, God said I should not work. And people were wondering, how can you be in this type of country and you're not doing anything? I said, God have sent me for the salvation of souls and not to come here to work. And truly, God has been blessing me according to his word.
Mi ò dẹ̀ lack anything láti ìgbà tí mo ti nípinnu yẹn.
And I did not lack anything ever since I made up my mind.
Ẹ nípinnu pẹ̀lú Ọlọ́run láti bọ́ Ọlọ́run rìn nínú ọdún tuntun, kẹ́ wá wo ìdíwé tọ́lọ́run máa fi rìn pẹ̀lú wa.
Let us have a strong determination to work with God in this new year and let's see how God will move with us.
Ẹ yá lọ sọ Ọlọ́run, Olúwa, Lot wo ló ń bẹ nínú ayé mi tí mo délẹ̀ lérí, tí mo délẹ̀ mú ṣe, tí mi mọ̀ pé mo wà níbẹ̀? Ṣé ọ̀rẹ́ ni?
God,
Ṣé ìwà mi ni?
In my life,
Ṣé àwọn tí mo bá rìn papọ̀ ni? Ṣé ẹ̀mí tó ń bẹ nínú mi ni? Ṣé àwọn ìwà ẹ̀ṣẹ̀ ni? Àbí ojú kòkòrò àìnítẹ́lọ́rùn ni? Kí làwọn Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé mi tó jẹ́ kí lè rí kó wá sí ìmúṣẹ? Olúwa, pín wọn níyà pẹ̀lú mi. Ó yá yá yá.
God, what is that Lot in my life that I'm in the land of fulfillment of God's promises that I don't even know that I'm there already? God, is it my friend? Is it whatsoever that has my life? Separate me from them right now. Let us begin to pray.
Gbogbo ẹ̀mí àìráyè, gbogbo ẹ̀mí àìráyè gbà ọ̀tọ̀ Ọlọ́run, àìráyè gbàdúrà, àìráyè kàrọ̀ Ọlọ́run. Ẹlòmíràn sì tó bá máa rí Sunday, Sunday tablet ni, Sunday nìkan ló ń gbé Bible. Irú àwọn èèyàn yẹn ò dẹ̀ lè súnmọ́ Ọlọ́run, ò lè mú Ọlọ́run.
All those things hindering us from reading the Bible, reading the Word of God. If you ask some people now, it is only on Sundays that they pick up their Bibles. They do not have time for God, even during the week, to pray or to study.
Ẹ yá lọ síwájú Ọlọ́run, ká lè máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Let us begin to talk to God.
Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́, mo ké pè ní wákàtí nínú ayé mi, máa yá mọ́ nínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Kí ni Lọ́ọ̀tì náà tó takú ti ayé mi? Kí ni Lọ́ọ̀tì náà tó lóun jẹ́ ní jẹ́ ń lọ àwọn ọ̀rẹ́ ní àwọn ohun ayé ní nínú ayé mi, náà yá mọ́ mi? Gbogbo ohun tí mo dì mọ́wọ́, tí àwọn mi dì mọ́wọ́ ṣàdélẹ̀ lérí tó jẹ́ kí lérí Ọlọ́run kó ti farahàn, tó jẹ́ ká ti kí mo ṣe ẹ̀kọ́ tí máa fà nínú ayé mi náà yá mọ́, mo lọ ẹ̀fà tútù gbòǹgbò tí gbòǹgbò. Ìbínú ní asán ní agídí ọkọ ní rè lórí ọ̀rẹ́ kọ́ rẹ̀ ní nínú ayé mi nínú ayé àwọn mi, lọ ẹ̀fà tú fà tú fà tú fà tú. Ohun tó bá ń like jù, Lọ́ọ̀tì ni o. Ohun tó bá gbé sọ́kàn ju Ọlọ́run lọ, Lọ́ọ̀tì ni. Ohun tó bá dìmú ju Ọlọ́run lọ, Lọ́ọ̀tì ni. Tètè sọ fún Ọlọ́run, Olúwa, pín wọn níyà nínú ayé mi. Mo fẹ́ rìn pẹ̀lú ẹ lọ́tún lọ́dún yìí. Olúwa, mo ké pè ní
Is there anything that has become a deadly habit in your life? Is there something that you love more than God? All those things that are making you, hindering you for having a perfect time with God. They are all the Lot that you need to separate yourself from.
Ayé mi, Olúwa, pín wọn níyà nínú ayé mi, nínú ayé wọlé tó gbé ọkọ yẹn mi. Ìbínú ní asọ̀dá gidi ọkọ ní rédíò ọ̀rẹ́ kọ̀rẹ́ ni. Olúwa jọ ní wọn níyà, kọ́ níyà, kọ́ níyà, kọ́ níyà. Gbogbo ohun tó díṣòro fún mi láti lè fi sílẹ̀, sọ fún Ọlọ́run, Sọ fún Ọlọ́run gbogbo tó ṣòro fún ẹ láti fi sílẹ̀, sọ fún Ọlọ́run, fi ọwọ́ agbára gbà lọ́wọ́ mi. Ìsíríkà oríkà
All those things that are difficult for you to separate yourself from.
Olúwa, fọwọ́ agbára gbà lọ́wọ́ mi.
Use your mighty hand to take them away from my life. In the name
Isirika orika santa korika porika sunto orika shima kaorika santa korika porika sunto orika shima. Isirika orika sarika orika santa korika porika sunto orika shima. Isarika orika sima kaorika sirika orika sunto. Gbogbo tó ṣòro nínú ayé mi láyé àwọn gbogbo ìwà àdìmọ́ta àdìmọ́kàn tó lè dẹ́yìn Ọlọ́run láti rìn pẹ̀lú mi nínú ọdún dí àwọn dí àmọ́ mi lọ́wọ́ láti bá ọmọ mi rìn nínú ayé ẹnìkankan wà. Olúwa, fàtú tí gbòǹgbò tí gbòǹgbò lọ́ọ̀tì ayé wa, Olúwa pín níyà. A fẹ́ tẹ̀síwájú nínú ọdún tuntun, a fẹ́ bẹ̀yẹ̀ Ọlọ́run àjọ ọdún yìí. Olúwa, yà wá pẹ̀lú ohunkóhun tó ní jẹ́ ká bá ìrìn àjò ọdún yìí. Ó yá, yà mí, yà, yà ọmọ mi, yà, yà mí, yà. Kí ni mo gbé sọ́kàn jẹ̀yàn Ọlọ́run lọ? Olúwa, gbà lọ́ mi, gbà lọ́ mi, gbà lọ́ mi, gbà lọ́ mi. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ já sọ fún Ọlọ́run. Olúwa, mo fẹ́ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín.
Let us talk to God. Oh Lord, I want to have a very close relationship with you.
Ẹ fún mi lóore ọ̀fẹ́ láti máa ní quiet time pẹ̀lú yín.
Give me grace to have a quiet time with you.
Tí bá ti ní quiet time pẹ̀lú yín, ó lè máa bá mi sọ̀rọ̀ nínú ọ̀nà tó máa yé mi, ṣí mi níyè, kọ́ mi. Máa kọ́ mi ní ọ̀nà tó máa yé mi.
And when I begin When I begin to have this quiet time with you, Lord, open my heart of understanding. I pray that you will teach me and direct me in the way that I should go.
Tó yẹ ẹjá sọ di àdúrà.
Let us begin to pray. In the name of
Jésù ayérayé, Ọlọ́run máa jẹ́ mọ́. Àní mo fẹ́ ní quiet time pẹ̀lú yín. Ọlọ́run, fún mi lóore ọ̀fẹ́. Agbára tí màá fi ní quiet time pẹ̀lú yín. Olúwa, gbé wọ̀ mí, máa bá mi sọ̀rọ̀, máa tọ́ mi, máa kọ́ mi, máa darí mi ní ohun tí màá ṣe. Olúwa, máa darí, máa tọ́ mi, máa kọ́ mi. Ó yá, máa tọ́ mi, máa kọ́ mi, máa darí mi, máa darí àmọ́ mi, máa darí ọmọ, máa yá mọ́ ìgbésẹ̀ tí bàbá gbé lórí mi, lórí àmọ́ mi, lórí ìṣẹ̀ránṣẹ́ mi, lórí ayé mi. Olúwa, máa tọ́ mi, kọ́ mi, tọ́ mi, kọ́ mi, tọ́ mi, kọ́ mi, tọ́ mi, kọ́ mi, tọ́ mi, kọ́ mi. Kristi Olúwa wa.
Amen.
Ẹ yá pé jagunjagun ọ̀run o.
Heavenly host.
A pè lẹ́ẹ̀mẹ́ta.
We are going to pray. Heavenly warrior.
Gbogbo àwọn agbára àwọn ọba tó bẹ́ẹ̀ ìdílé ìyá mi, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná, níbi iṣẹ́, láyìíká àtàgbègbè, tó fẹ́ dí mi lọ́wọ́ láti báyìí Ọlọ́run ìrìn àjò ọdún yìí, tó fẹ́ dí mi lọ́wọ́ láti rí ire mi gbà, tó fẹ́ dí mi lọ́wọ́ láti gba ẹ̀tọ́ mi, Olúwa, fi wọ́n ṣòfò dànù níwájú mi. Jagunjagun ọ̀run, Olúwa, ẹ pa wọ́n. Gbogbo àwọn tó ń dìtẹ̀ sí mi, tó ń jẹ́ kí ìlérí Ọlọ́run kó fà, àwọn tó sọ pé kò tí ì jẹ́ kí ire kó tẹ̀ mí lọ́wọ́, kò tí ì yẹ kí n bímọ, jagunjagun ọ̀run, ó yẹ kọlù wọ́n.
Let us begin to pray. Almighty God, heavenly warrior, heavenly warrior, heavenly warrior, all household kings in my all kings that have gathered themselves in my father's house, in my mother's house, every environmental kings of darkness that have formed ally together to fight against me. Host of heaven, heavenly warrior, begin to wage war against them in the name of Jesus.
Sọ di àdúrà lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, jagunjagun ọ̀run, jagunjagun ọ̀run, jagunjagun ọ̀run, dìde tógúntógún, dìde tìjàtìjà. Ẹ lọ sí ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ mi, ìdílé àná ni, níbi iṣẹ́ àwọn mi ní, níbọjà àwọn mi, láyìíká àtàgbè tá àmọ́ mi ń gbé ní láyìíká àtàgbègbè iṣẹ́ ìránṣẹ́, lórí ohun ìní mi, ta lẹ́nu náà, ta lálágbára, ta làwọn alágbára tó ń dìtẹ̀, tó ń gbógun tì mí, tí àwọn mi? Jagunjagun, ó yẹ máa kọlù wọ́n. Olúwa, ẹ fún wọn ṣòfò dànù. Ó yẹ ẹ kọlù wọ́n. Olúwa, ẹ kọlù wọ́n. Olúwa, ẹ kọlù wọ́n. Olúwa, ẹ kọlù wọ́n. Gbogbo àwọn tó láwọn ò ní jẹ́ kí ìlérí Ọlọ́run kó farahàn, gbogbo àwọn tó ní jẹ́ tó sọ pé àwọn ò ní jẹ́ kí ìlérí ìmúṣẹ Ọlọ́run kó farahàn nínú ayé mi, nínú ilé mi, á Olúwa, kọlù wọ́n, kọlù wọ́n nínú ayé mi, nínú ayé àwọn, nínú iṣẹ́ ìránṣẹ́ ẹni, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wà. Jagunjagun ọ̀run, ó yá, jà bí ológun, máa jà, máa jà, máa jà nínú ayé mi, nínú ayé àwọn, nínú ayé ọmọ kan, máa yá ọmọ, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wà. Olúwa ọmọ ogun, ó yá, jà, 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 jà. Gbogbo ẹgbẹ́ tó máa bá rìn àjọ ọdún yìí, tó fẹ́ dí wa lọ́wọ́ láti gba àánú, láti gba ayọ̀ Ọlọ́run, Olúwa ọmọ ogun o, ó yẹ kọlù wọ́n, kọ́ wọ́n run kúrò níwájú wa. A fẹ́ tẹ̀síwájú, a fẹ́ lọ síbi gíga. Ògo ní fún Jésù lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Amen. The last prayer bẹ́ẹ̀ náà ni Ọlọ́run lòun fẹ́ ṣe ohun tuntun. Olúwa, ní ọ̀sẹ̀ yìí, ṣe ohun tuntun fún mi.
God said Wants to do a new thing for us. This week,
Ló fẹ́ kí Ọlọ́run ṣe fún wa? Béèrè, Olúwa, ṣe ohun tuntun fún mi.
What is that new thing you want God to do for you? Begin to pray. God, do this for my life.
Ọlọ́run sọ̀rọ̀. This is time. Bá Ọlọ́run sọ̀rọ̀.
Begin to talk to God.
Akọ ipò ọ̀run ọ̀rọ̀ rẹ̀ ó mú alára dá. Torí pé mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ ní wákàtí, torí pé tí ipa ìfòyín ọ̀rọ̀ rẹ tó ń ṣàn lọ́wọ́ lọ́ba ẹ̀. Olúwa, ṣe ohun tuntun fún mi lọ́sẹ̀ yìí. Ṣe ohun báyìí fún mi lọ́sẹ̀ yìí. Ó yẹ ẹjá gbàdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú ọ̀rọ̀. Akọ ipò ọ̀rọ̀ rẹ ó mú alára dá, ó gbà kúrò níṣẹ́ tó ṣe jẹ́ wa. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó ń jáde lọ́lọ́, Olúwa, ṣe ohun tuntun fún mi lọ́sẹ̀ yìí. Gbé agbára tuntun wọ̀ mí, gbé òróró tuntun lé mi lórí, gbé àṣẹ tuntun lé mi lórí.
Lẹ́yìn yóò
Ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, lẹ́tà mi, lẹ́tà tuntun, lẹ́tà ọ̀rọ̀ tuntun sí mi fi lé mi lọ́wọ́, lẹ́tà ọmọ nílùú mi, Olúwa fi lé mi lọ́wọ́, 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 Olúwa fi lé mi lọ́wọ́. Mo fẹ́ ṣe ohun tuntun, mo fẹ́ ṣe ohun tuntun. Olúwa, ṣe ohun tuntun fún mi. Olúwa, ṣílẹ̀kùn tuntun fún mi, ṣílẹ̀kùn tuntun fún àmọ́ mi, ṣílẹ̀kùn tuntun fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọ̀run ò ṣílẹ̀kùn tuntun fún wa, ṣílẹ̀kùn tuntun fún mi, ṣílẹ̀kùn tuntun fún mi. Kí lóhun tuntun tó fẹ́? Bá Ọlọ́run sọ̀rọ̀. Ṣẹ́jú kan ní o sọ fún Ọlọ́run. Ṣàlàáfíà lóhun tuntun tọ́lọ́run tó ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọkọ ni, aya ni, iṣẹ́ ni, ọmọ ni, iṣẹ́ rere ni. Sọ fún Ọlọ́run. Lẹ́tà ayọ̀ ni. Olúwa, ṣe ohun tuntun fún mi lọ́sẹ̀ yìí. Mo fẹ́ yìn ọ́, mo fẹ́ gbé ọ ga. Ṣe ohun tuntun fún mi. Káwóríkà oríkà ṣema isirika oríkà santa kọríkà boríkà suntu oríkà ṣema káwóríkà santa kọríkà ṣema isirika oríkà suntu oríkà ṣema káwóríkà suntu oríkà ṣema makaorika santa kọríkà boríkà ṣema káwóríkà suntu oríkà ṣema. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Amen. Amen. In Jesus' name, fire. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Ọlọ́run ọ̀rọ̀, ọba àwọn ọba. Ẹ̀yin lẹ sọ fún Màríà, ẹ ló ti yan ipa rere. Ọlọ́run májẹ̀mú, àná rẹ̀ a wà níwájú yín. A wà níwájú yín láti kẹ́kọ̀ọ́ níwájú yín torí pé a ti yan ipa rere. Gbogbo ohun tó lè dúró gẹ́gẹ́ bí Lọ́ọ̀tì nínú ayé wa, Olúwa, ẹ pín wọn níyà pẹ̀lú wa. Gbogbo ohun tó jẹ́ Lọ́ọ̀tì nínú ayé wa tó jẹ́ ká ní pẹ́sẹ̀ pẹ̀lú yín láti lè máa bá wa sọ̀rọ̀, láti lè jẹ́ èrè ilẹ̀ náà, Olúwa, ẹ fọwọ́ agbára pín wọn níyà pẹ̀lú wa. Lọ́ọ̀tì nínú ayé àmọ́ wa, nínú ayé ọkọ, nínú ayé aya, nínú ayé ọmọ kọ́mọ aya mọ́, Olúwa, ẹ pín wọn níyà pẹ̀lú wa. Gbogbo Lọ́ọ̀tì tó fẹ́ bá ra àjọ ọdún yìí, tó fẹ́ díre wa lọ́wọ́, Olúwa, ẹ pín wọn níyà pẹ̀lú wa. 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 Makauri kasuntori kashima. Makauri kasuntori kashima. Kauri kasima. Makuri kasari kauri kasuntori kashima. Kauri kasanta kori kashima. Olúwa, ẹ pín wọn níyà pẹ̀lú wa in the name of Jesus Christ. Màúrí kasima, agbára láti súnmọ́ ẹ̀yàn Ọlọ́run tímọ́tímọ́. Agbára láti máa wá ẹ̀yàn Ọlọ́run lọ́sàn-án àti lóru. Olúwa, gbé wọ̀ wá. Olúwa, gbé wọ̀ wá. Olúwa, gbé wọ̀ wá. Olúwa, gbé wọ̀ wá. Ẹ̀mí mọ́, mi ò fẹ́ kẹ́ máa bá wa sọ̀rọ̀ nínú òwe. Mo fẹ́ kẹ́ máa fi òye ọ̀rọ̀ yín yé wa. Mo fẹ́ kẹ́ máa bá wa sọ̀rọ̀ kílà. Mo fẹ́ kẹ́ máa ṣí wa lójú, kẹ́ fún wa ní ìṣíníyè, kẹ́ fún wa ní ẹ̀mí òye látòrí tẹ̀ wá láti máa gbọ́ tẹ́ bá ń bá wa sọ̀rọ̀. Ẹ̀mí mọ́, ẹ̀mí òye yìí, Olúwa, gbé wọ̀ wá. Olúwa, ṣí wa lójú ẹ̀mí. Olúwa, ṣí wa ní etí ẹ̀mí. Olúwa, ṣí wa lójú ẹ̀mí. Olúwa, ṣí wa létí ẹ̀mí. Olúwa, ṣí wa lójú ẹ̀mí. Olúwa, ṣí wa létí ẹ̀mí. Olúwa, ṣí wa níyè láti lè gbọ́ nígbà tẹ́ bá wa sọ̀rọ̀, láti lè jẹ́ kó yé yé wa nígbà tẹ́ bá bá wa sọ̀rọ̀ láti òní lọ in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó dúró sóríta láti máa jẹ́ wá lérè, Olúwa, ẹ fi wọ́n ṣòfò dànù. Jagunjagun ọ̀run o, jagunjagun ọ̀run o, jagunjagun ọ̀run o. Mo fẹ́ kẹ́ ẹ dé tógúntógún, kẹ́ ẹ dé tìjàtìjà. Mo fẹ́ kẹ́ ẹ lọ sí ìdílé ìyá wa, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná, níbi iṣẹ́ wa ní láyìíká àtàgbègbè tá à ń gbé ni, táwọn ọmọ wa ń gbé ni, àwọn tó wà nítòsí àtọ́ wà lọ́nà jíjìn rere ni. Jagunjagun ọ̀run, dìde jà fún wa, jà bí ológun, jà bí ológun lórí gbogbo ìlàkọjá wa. Gbogbo ẹnikẹ́ni tó lòun ní já láyọ̀, Olúwa jagunjagun, ó yẹ kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó lòun ní jẹ́ kí ìlérí Ọlọ́run kó fà nínú ayé wa, jagunjagun ọ̀run, ó yẹ ọrùn wọn dànù. Màkúrí kẹsàríkà orí kẹsàríkà orí kẹsìmà lójú olójú àlá ní jagunjagun, ó yẹ máa jà fún wa, máa jà, máa jà lórí ọkùnrin wa, lórí obìnrin, lórí ọmọdé, lórí ọmọ wa. Ó yẹ máa jà lórí ìdílé kọ̀ọ̀kan. Ó yẹ máa jà, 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 máa jà. Gbogbo ibi tí kí n tó ti ń di ọ̀tẹ̀, Lórí ayé wa, gbogbo ibi tó ti ń di ọ̀tẹ̀ lórí ọmọ wa, gbogbo ibi tó ti ń di ọ̀tẹ̀ lórí iṣẹ́ wa, jagunjagun ọ̀run, ó yẹ kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó ń di ọ̀tẹ̀ tó láwọn ní jẹ́ kí ìgbéyàwó wa kó láyọ̀, jagunjagun ọ̀run, ó yẹ ẹ run wọ́n dànù. Ẹ pa wọ́n run kúrò níwájú wa nínú ọdún yìí. Mú wa láyọ̀, mú wa ṣe rere.
Amen.
Orí ìbéèrè wa jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ìkúnlẹ̀ wa jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ìbéèrè wa jẹ́ wọlé, ìkúnlẹ̀ wa papọ̀ bẹ̀tì ìbéèrè wa jẹ́ gbogbo nǹkan tí ẹnìkọ̀ọ̀kan ti béèrè lọ́wọ́ èèyàn lọ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa nínú ọ̀sẹ̀ yìí, Olúwa ṣe fún wa. Dùn wá nínú.
Amen. Amen.
Lẹ́tà ìdùnnú fi lé wa lọ́wọ́ lórí ọmọ, lórí ọkọ, Olúwa fi lé wa lọ́wọ́. Lẹ́tà ayọ̀ tá a ti retí látọjọ́ pẹ́, Olúwa fi lé wa lọ́wọ́. Lẹ́tà ìwé ìgbé tá a retí, Olúwa fi lé wa lọ́wọ́. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, Olúwa bá mi bẹ̀ wọ́n wò pẹ̀lú ìbejì, ìbẹ́ta. Àwọn tó dẹ̀ ń wáṣẹ́, bá mi fún ọ ní lẹ́tà iṣẹ́ rere. Àwọn tó fẹ́ lọ ṣe exam fún driving wọn ní, Olúwa jọ̀ọ́ pass. Gbogbo nǹkan tá a fẹ́ ṣe lọ́sẹ̀ yìí, ẹ̀mí mọ́ darapọ̀ mọ́ wa, ṣohun tuntun fún wa, ṣohun tuntun fún àmọ́ wa, ṣohun tuntun fún ọkọ wa, ṣohun tuntun fún aya wa, fún ohun tuntun fún ìdílé wa. Jẹ́ kí ìdílé wa kó láyọ̀ nínú ọdún yìí. Ọlọ́run májẹ̀mú, ṣiṣẹ́ iṣẹ́ rere, ìyanu rere, ìbùkún rere, Olúwa ṣe nínú ayé kọ̀ọ̀kan wa. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan kó dayọ̀. Nu omijé wa nù.
Amen.
Olúwa, torí pa wà lábẹ́ ẹsẹ̀ ọ̀rọ̀ yín, Olúwa ṣe ohun tuntun fún wa lójú oorun ló jà lára lónìí. Fi ohun ìyanu lé wa lọ́wọ́. Ohun tó ti gbà lọ́wọ́ látọjọ́ pé, dá padà fún wa, fún wa rí ìran rere. Káwọn pé Ọlọ́run jọba lórí òkè yìí, ògo ni forúkọ yín. Adúpẹ́ pé Ọlọ́run ti ṣe títí láwọn máa yìn ọ́, títí láwọn máa gbé ga.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
All the
Ẹ já ṣòro ọ̀fẹ́ papọ̀. Ẹ já the grace.
The grace
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, kó
Of God and fellowship of the Holy Spirit, us and abide with us now and forevermore.
kópa láyà ọkàn ẹni tó sì wa
Surely goodness and mercy shall follow us all the days of our
àánú yóò máa ọjọ́ ayé wa gbogbo.
days of our life.
We shall dwell in the house of the Lord.
Láyà àti láéláé. Àmín, àmín lórúkọ Jésù.
Amen.
Amen. Ẹ já ká kọmọ̀nà wa o.
I and my
Èmi àti ilé mi yóò wà níwájú Olúwa, a ó máa wá Olúwa, Olúwa sì di rírí fún wa.
We shall find the Lord.
Olúwa sì fún wa ní ìsinmi káàkiri tọmọtọmọ tilétilé mi.
He shall give us rest round about. He shall build us and we shall prosper.
Olúwa sì máa tọ́ mi lọ́nà ìgbésẹ̀ tí ó gbé, màá sì ṣe rere. Àkọ́kọ́ ní ọdún tuntun yìí sẹ́,
I and my family will be
New
2022, èmi àtàwọn ọmọ wà níwájú Olúwa.
And we shall find him.
Màá wá Ọlọ́run, Olúwa Ọlọ́run, màá já rírí fún mi.
He shall give us rest round about.
Olúwa fún mi ní ìsinmi káàkiri.
He shall build us and we shall prosper.
Màá sì máa kọ́ mi nígbésẹ̀ tí màá gbé, màá sì ṣe rere tọmọtọmọ tilétilé mi. Àní 2022, màá wà níwájú Ọlọ́run alààyè.
Stand before God this year.
Màá wá Olúwa yẹn, á di rírí fún mi, á fún mi ní ìsinmi káàkiri, á máa tọ́ mi ní ìgbésẹ̀ tí màá gbé.
We shall
Màá sì ṣe kí ni, màá sì ṣe rere tọmọtọmọ tilétilé mi ti jọ Ọlọ́run in the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Ẹ jẹ́ ká kọ́ àkọmọ̀nà ẹ sórí Deuteronomy Second Chronicles 14:7. Kọ̀pọ̀sì Ọlọ́run ní òun máa ó là máa wà níwájú òun nínú ọdún yìí. Olúwa máa ó là máa wá Ọlọ́run yẹn, á di rírí á wá fún wa ní ìsinmi káàkiri, á dẹ̀ máa kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á dẹ̀ ṣe rere.
Amen.
Ìlérí á dẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé wa lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ àti lórúkọ tí Ẹ̀mí Mímọ́. Amen, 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 in Jesus' name. Ẹ jẹ́ ká hallelujah méje sí ọba àwọn ọba. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah. Our Lord is good.
Amen. All the time.
Thank you. God bless you.
Thank you so much, ma. God bless you.
Ẹ ṣeun ma, God bless you, ma.
Olúwa ló ṣe. Ẹ jẹ́ gba agbára Ọlọ́run lọ́la o.
Thank you, ma.
Ní aago 4, the same time náà, aago 4, aago 10 Nàìjíríà, ká ti gba agbára Ọlọ́run tá a máa fi rìn àjò ọdún yìí. Ọlọ́run á ṣe ohun tuntun nínú ayé wa o.
Àmín Jésù.
Amen.
Á ṣe ohun tuntun nínú ayé wa o. Tuntun wẹ́ tuntun
Amen.
Àmín Jésù. Ẹ ṣé mà.
God bless Ah, Deborah, Olúwa ló ṣe.
Yes.
Sister Bánkẹ́.
Yes, ma.
Ẹ bá mi, Sister Bánkẹ́, bá mi kí daddy yín o.
Ẹ ṣé.
Yes, ma.
Ẹ̀rọ, God bless you.
Màá jíṣẹ́.
Yes, ma.
Amen, ma.
Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀.
Yes ma.
Ó dàárọ̀.
Ó dàárọ̀.
Yes ma.
Ó dàárọ̀ Gbòdebọ́là.
Yes, ma.
Ẹ bá mi kí David o.
Ok, á gbọ́ o, àti grand baby yín náà nísàlẹ̀ lọ́hùn o.
Bẹ́ẹ̀ rí báyìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni máa ń ṣakọ, ni máa ń tilẹ̀kùn. Bẹ́ẹ̀ tó ti mọ̀lẹ̀kùn sí báyìí.
Ok, àyà fílẹ̀ o, kóun náà máa gba blessing.
Èyí pé tó bá ti adé màá gbé fóònù lé lọ́wọ́, torí tí bá gbé fóònù lé lọ́wọ́ kò ní jẹ́ gbádùn. Ó wá sunkún ni. Ìyá òde kan àyẹ̀ wà ní ọ̀rọ̀ pé wà ní living room, ó ń wo TV.
Yes, ma.
Ó máa ṣílẹ̀kùn, ó fà á bá mi ni.
Mummy.